Mo kí ẹni tó bá padà wò mí o, mo kí ẹni tó bá wo ètò mi, mo dẹ̀ kí ẹni tó bá wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo kí wa bá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkẹ́ ẹ̀gẹ́, ìkí yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yẹ, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Ẹ rí program tí mo fẹ́ ṣe ní alẹ́ yìí. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀, máa ní pé àgbà ò kan ọgbọ́n, àgbà ò dẹ̀ kan ọjọ́ orí. Lórí ọ̀rọ̀ bàbá Peter Fatomilola àti actor Ibrahim Chatta, àwọn méjèèjì ni mo fẹ́ ṣe program fún ní àṣálẹ́ yìí. Bàbá, lórí fídíò tí bàbá Peter Fatomilola ṣe last interview tí wọ́n ṣe fún bàbá yẹn, tí bàbá yẹn ń bú èṣù. Ṣe mọ̀ pé show tí mo kọ́kọ́ ṣe, mo sọ pé bàbá ní inferiority complex. Inferiority complex tí bàbá ní, òun ló jẹ́ kí bàbá máa sọ kọ́ntọ̀kọ̀ntàn. Tó bá jẹ́ àwọn Brazilians ni wọ́n wá interview bàbá, tó bá jẹ́ àwọn Brazilians àbáwọn òyìnbó tó wá láti Canada, láti gbogbo àwọn Western world, ẹ rí pé bàbá máa kí èṣù gidi gan bọ̀, nítorí pé bàbá fẹ́ please, ó fẹ́ wà politically correct, torí pé Nàìjíríà, bàbá Fárínú, ẹ káàbọ̀, nítorí pé Nàìjíríà, ẹni tó bá ti yin Jésù àbẹ́ni tó bá ti yin ànábì mọ́mọ́, òun ló máa ń relevant ní Nàìjíríà, òun ló máa ń fìbà fún. That's why tó fi jẹ́ pé ẹ rí pé Nàìjíríà wà lé ní, ẹ rí pé hypocrisy, ẹ rí pé ní ìlú òyìnbó, téèyàn bá fẹ́ di, tó bá fẹ́ contest, kò sí èyí tó kan òyìnbó pẹ̀lú ẹ̀sìn tó ń ṣe. Atheist ó lè jẹ́ president, anybody ló lè jẹ́ prime minister. Reason ni pé they only need somebody who is competent. But ẹ rí i pé ní Nàìjíríà, tí àwọn èèyàn bá fẹ́ di governor, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ń lọ sí church. Àwọn Muslim, wọ́n á lọ sí church because they want Christian to vote for them. Àwọn Christian míì náà, wọ́n á lọ sí mọ́ṣáláṣí because they want Muslim to vote for them. So, and all this is because they, torí pé kí náà ṣe ń ṣe gbogbo irú nǹkan báyìí, kò ju torí pé Nàìjíríà àti wà religiously brainwash. So a dára wa lójú. So kí ni mo wá fẹ́ sọ ni pé bàbá Peter Fatomilola, bàbá is 78, actor Ibrahim Chatta is 50, bóyá 53 ni wọ́n pè má nìyẹn. 78, ẹ yọ 78 kúrò nínú 53, that is bíi 25 years. So bàbá lè bí Ibrahim Chatta. Bàbá Peter Fatomilola pera ẹ̀ ní babaláwo. Kò sígbà tí mi ní jáde, mo fẹ́ play fídíò kan níbí báyìí. Bàbá Peter Fatomilola, wọ́n pera wọn ní fóònù, mo dẹ̀ mo fẹ́ orí fóònù ní fídíò yẹn wà. Bàbá pera wọn ní babaláwo. Bàbá dẹ̀ ń sálámọ̀ sí ànábì mọ́mọ́. Babaláwo tó bá ti Elizabeth lórúkọ ìyá bàbá o. Bàbá sọ pé màmá wọn, wọ́n ní bàbá wọn jẹ́ babaláwo, bàbá bàbá jẹ́ Abraham, màmá wọn jẹ́ bàbá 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 tó bàbá jẹ́ Abraham, màmá bàbá bàbá jẹ́ Elizabeth. Ṣe rí pé gbogbo identity yẹn is a colonial identity? So bàbá dẹ̀ sọ pé babaláwo ni wọ́n. Bàbá ń sálámọ̀ sí ànábì mọ́mọ́. Babaláwo tó ń sálámọ̀ sí ànábì mọ́mọ́. Mo fẹ́ play fídíò yẹn. Babaláwo tó ń sálámọ̀ sí ànábì mọ́mọ́, ìyẹn bàbá Peter Fatomilola. Kò sí babaláwo ò lè máa sálámọ̀ sí ànábì mọ́mọ́. Babaláwo tó ń sálámọ̀, tó ń sọ pé ànábì wọn mọ́mọ́ sálálé wàsálàm. So ibẹ̀ yẹn ló lẹ́tí máa mọ̀ pé bàbá ò kì í ṣe babaláwo. Babaláwo ní tíátà ni bàbá. Bàbá lè jẹ́ olúwo, bọ̀ kì í ṣe olúwo Ifá, torí oríṣiríṣi ẹgbẹ́ ló wà. Wọ́n lè jẹ́ olúwo láàrin ẹgbẹ́ tiwọn, bọ̀ kì í ṣe olúwo Ifá ni wọ́n jẹ. Wọn kì í ṣe olúwo Ifá. Fídíò yẹn ni mo fẹ́ play ẹ̀ ń sìn.
Wọ́n dífá ní mèrèǹkélúmọ̀sí àkábà.
Níbo nìyẹn? Ilẹ̀ Mọ́kà níjẹ́ bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ń gbọ́?
Babaláwo àgbà, babaláwo wọn náà ń pè ní Sẹ̀tíù. Aráyé rọrùn ni.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n tó pa. Ìgbà ogun tó lé ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, ogun tó lé kúrò ní Saudi Arabia, nílẹ̀ Mọ́kà, tó lé lọ, tó fi sá lọ sílùú ìyá ẹ̀ ní Medina. Ogun yẹn ni bàbá Sẹ̀tíù ló bá lọ. Wọ́n ló purọ́ fáwọn, wọ́n sì gbé bàbá yẹn torí kò léegun, kò léegun, wọ́n máa ń gbé ni. Wọ́n fà tọ̀tọ̀, wọ́n bẹ̀ sí méjì. Ìjọ náà ní fati kẹ́rù rẹ̀ ní mìrèntélúmọ̀sí àkábà ilé lébùté ọmọ wọlé jì apá kò pin ìlàjọfà. Ifá, Ifá, Ifá ló nílé ayé, Olódùmarè ló lọ́run. Ifá ló nílé ayé o, Olódùmarè ló lọ́run. Àráyé ẹ̀ mọ́ dálẹ̀ lójú Ifá, lójú Ifá. Wọ́n dífá ní mèrèntélúmọ̀sí àkábà.
Bàbá ni wọ́n dífá ní Mórèntélú ní Mọ̀sí Àkámà.
Ilẹ̀ Mọ́kà níjẹ́
nílẹ̀ Mẹ́kà. My question is that ìtàn tó máa ń sọ yìí pé wọ́n dífá ní Mẹ́kà, ní Mórèntélú ní Mọ̀sí Àkámà, ẹ jọ̀ọ́, kí ló dé tó ṣe jẹ́ pé àwa nìkan la ní version yẹn? Àwọn Muslim wọn ò ní version yẹn, àwọn Arab wọn ò ní version. Tó bá yẹ pé lóòótọ́ ìgbà tí wọ́n ń lé ànábì mọ́mọ́, tó wá jẹ́ pé Ifá ni wọ́n fi save ànábì mọ́mọ́, ǹjẹ́ ànábì mọ́mọ́ ṣé ó máa wá create religion tó máa gbógun ti ṣẹ̀ṣe? Ṣé mọ̀ pé Ifá ìṣẹ̀ṣe ni Ifá? Gbogbo nation ló ní divination titi wọn. Àwọn Chinese ní divination, wọ́n ní form of divination 16 ní titi wa. Àwọn Arab, their divination is on 12, 12 ni, and that 12 ló decide calendar of the year tí wọ́n ń lò yìí. 12 tribe of Israel, èyí tó sọ pé àwọn ọmọ Ishmael 12 ni, astrology wọn ni. Orí astrology wọn, òun ni the ancient divination wọn dúró lé lórí. And divination wọn ó yàtọ̀ sí èyí táwa máa ń ṣe. Èyí tó máa ń ṣe nígbà yẹn, òun náà fi develop ludo. Tó bá jù ú, ó máa ta. Tẹ́ bá lọ wo divination àwọn Jew, òun náà máa ń pè ní casting of lots. Casting of lots ó yàtọ̀ sí ọ̀pẹ̀lẹ̀, ó yàtọ̀ sí ọ̀pẹ̀lẹ̀, and it's on 12 because gbogbo ancient people, the way tó fi ń béèrè náà ni kó máa da nǹkan sílẹ̀, but every nation ló ní bọ́n ṣe ń ṣe nǹkan títí wọn. But tígbà tó wá náà dífá ní Morontolú, wọ́n dífá fànàbì. Ẹjọ́ ibẹ̀ tí wọ́n fẹ́ béèrè ni pé ṣé ànábì sọ èdè wa ni? Then báwo ló ṣe máa jẹ́ yí pé bàbá wa, ẹni tó pè ní èèyàn Yorùbá yẹn, ó wá ń jẹ́ Sẹ̀tíù? Ṣé Sẹ̀tíù jẹ́ orúkọ wa? Ẹ lọ wo inú Ifá, kẹ́ wo gbogbo àwọn heroes tó wà nínú Ifá, ẹ lè rí orúkọ Islam kọ̀ọ̀kan. Mo rántí ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ń padà wálé, bàbá wa kan kífá kan gbà kan, wọ́n ní wọ́n dífá fún Àbùdùkọ́dírì, èyí tó ń ṣe ìlàrí Olódùmarè, ẹbọ náà ni kó máa mú ṣe. Ẹjọ́, báwo náà ṣe máa dífá fún Àbùdùkọ́dírì tó ń ṣe ìlàrí Olódùmarè, ẹbọ náà ni kó máa mú ṣe? Nítorí pé Abdul ní èdè Arab, òun ni wọ́n ń pè ní ẹrú ní èdè wa. Ṣé Ifá ṣe máa wá sọ Kọ́dírì dẹ̀ nítumọ̀? Allah ló ń jẹ́ Kọ́dírì. Allah òun náà ni Alkọ́dírì. Àwọn tó bá wá jẹ́ slave of Allah, òun náà ni Abdulkadiri. Ẹni orúkọ tẹ́ bá ti ń jẹ́, Abdulrasheed ni o, Abdulrahim ni o, is just slave of Allah ni. Kò yàtọ̀ sí Ògún lákàyé ọ̀ṣìnmọ̀lẹ̀. Ògún òun náà ń pè ní lákàyé, òun náà ń pè ní ọ̀ṣìnmọ̀lẹ̀, onílé kángun kàngun òkè ọ̀run, olùlànà. So gbogbo àwọn orúkọ yẹn, àwọn attribute Ògún yẹn, bíi kẹ́yàn gbèjà ògbèlẹ́yìn tí à ń dá lóró, gbogbo àwọn ecology tó fi describe Ògún yẹn, kán wọ́n máa pèèyàn kan ní ẹrú lákàáyé, ẹrú ọ̀ṣìnmọlẹ̀, ẹrú.
Ẹrú Lákàáyé, ẹrú Ọ̀ṣìnmọ̀lẹ̀, ẹrú onílé kángun-kàngun òkè ọ̀run, ẹrú Ògún, ẹrú ògbè lẹ́yìn ẹni tí à ń dá lóró, ẹrú olùlànà. Gbogbo àwọn oríkì Ògún yẹn, kọ́ á máa fi ẹrú síwájú ẹnìyẹn, kọ́ á sọ ẹnìyẹn ní orúkọ yẹn. Ẹjọ́ àtẹni tó ń jẹ́ ẹrú Ògún, àtẹni tó ń jẹ́ ẹrú Lákàáyé, àtẹni tó ń jẹ́ ẹrú Ọ̀ṣìnmọ̀lẹ̀, ẹrú Ògún náà ni gbogbo ẹ̀, because Ògún ló ní orúkọ yẹn. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Abdulkadiri o, Abdulrahimi o, Abdulrashidi o, Abdulmumuni ni, Abudu kéèkọ́. Ẹjọ́, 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 àwọn orúkọ yẹn sápá mi lórí báyìí. Abudu Wahabu ni, Abudu Bashiru, Abudu Laisi, Abudu Yekini, Abudura, gbogbo orúkọ yẹn ṣá, orúkọ Allah ni. So tó bá ti fi abudu sí, ẹnìkan náà ni, ẹrú ẹnìkan náà ni. So tó bá fẹ́ dá ifá, tífá wá dífá fún Abudukọ́dírì tó ń ṣe ìlàrí Olódùmarè, ẹbọ náà ní kó máa mú ṣe. Ẹ ti rí pé irọ́ nìyẹn, because tífá bá fẹ́ sọ̀rọ̀, kò yẹ kí ifá sọ pé àbùdù rárá. Ó Àbùdù Latif, ẹ ṣe jàre. Ó yẹ kí ifá sọ yí pé àbùdù ẹrú, adífá fún ẹrú, á dẹ̀ pé orúkọ yẹn ní èdè wa. Kò yẹ kó sọ pé àbùdù kọ́dírì. Bẹ́ẹ̀ náà ni ifá tí bàbá ń sọ yìí. Àwọn ifá yìí kò ń ṣe ifá ti bàbá o. Wọ́n ti kí àwọn ifá irọ́ yìí kí wọ́n tó bí bàbá. Àwọn ifá tán fi ṣe prógrámì fún wa ni wípé wọ́n dífá ní Morontolú. Ní kí ló dé tí wọ́n ṣe dífá fún Buddha? Níbi tí a máa ti mọ̀ pé irọ́ ni àwọn ifá tó ń sọ yẹn ni pé nínú Islam, nínú Christian, nínú Abrahamic family, Adam and Eve ni hero, àwọn ni ancestral hero. Wọn ò dífá fún Ádámù àti Éfà. Kò sífá tán dá fún Noah, torí Noah flood kì í ṣe olú ìwà o. Noah means Noah nínú Bible, ó mean àwọn kan sọ pé ní Greek, Noah, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Noah means mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, torí sá bí mo ṣe ń ṣe program yẹn, kíní yẹn ń lọ lórí mi, so mo ní láti check, mo ní láti check, mo ní láti check. Ó ti lọ, ó sápa, ó sá, mo mọ̀ ọ́ lórí, but ó ń sá lọ lórí mi nsìn, ó ń sá lọ lórí mi. So Noach mean nínú Hebrew, ó túmọ̀ sí ìsinmi. Ìsinmi, it means rest. Ìsinmi ni Noach. Noach yẹn, òun ni wọ́n anglicanize Noah ní Hebrew. Noach, Noach, Noach ni. Nígbà tó máa anglicanize ẹ̀, wọ́n wá pè é ní Noah. It's just like angelo. Angelo in Greek, òun ni wọ́n ń pè ní angel in English. Angelo originally is from Greek. So wọ́n ṣe àwọn fẹ́gbà tó máa sọ lédè wa, wọ́n ní angeli. Angeli has no meaning lédè wa. Christos is a Greek word. The meaning in English is anointing, anointed one. Ṣé understand? So and Christos is now anglicized as Christ. Christ náà kọ́kọ́ ń pè tẹ́lẹ̀, later Christ. So time àwọn Bishop Ajayi Crowther, wọ́n ṣì ń pè ní Christ. That's why tí Bishop Ajayi ṣe pè ní Christi. Christ ni wọ́n ń pè ní time Bishop Ajayi Crowther, Christ. Like irú Christmas nsìn, time Bishop Ajayi Crowther, wọ́n ń pè ní Keresmes. Keresmes yẹn, Bishop Ajayi Crowther pè ní Kérésìmesì. Ṣe ni pé Kérésìmesì nsìn, ẹ rò pé èdè wa ni, kì í ṣèdè wa, kì í ṣèdè wa. So Keresmes, òun ni wọ́n pè ní Kérésìmesì. Kí ni mò ń sọ ni pé angel, angelo, angel, angeli, it means meaning, it makes no meaning in our language, because angel mean ìránṣẹ́. You understand? When they say archangel, àwọn ni higher angel. Àwọn lower angels, àwọn ni tàwa ń pè ní ẹbọra, òun làwa ń pè ní iwin, òun làwa ń pè ní egbére. Tóyìnbó bá sọ pé à òun lọ sínú igbó, òun pàdé angel kìnnì kan kìnnì kan, there are bad angels, there are good angels. Ẹ rí i pé nínú story, nínú history wa, tẹ bá ń wo àwọn traditional, wọ́n máa sọ pé à láyé àtijọ́, bóyá wọ́n bá níṣe èèyàn, wípé wọ́n bá níṣẹ́ nílùú, nígbà tó wá bá níṣẹ́, nígbà tó dénú igbó, ó wá pàdé ẹbọra, ẹbọra yẹn wá ṣe lóore, ẹbọra yẹn wá fún ní àdó, ó wá fi àdó yẹn ń protect ẹ̀. Ó wá sọ wípé anytime tí nǹkan kan bá fẹ́ ṣe é, wípé kó máa fi àdó yẹn bá òun sọ̀rọ̀, òun máa máa wá láti protect ẹ̀. Irú àwọn story yẹn, Òun lòyìnbó kọ fún wa sínú Bible, tá a sọ pé and God kinní kan, and angel ṣe kinní kan, táwa ń sọ pé Ọlọ́run, táwa ń pè ní Ọlọ́run, tí Bishop Ajayi Crowther out of ignorance, tó torí pé kẹ́ mọ̀ pé exposure, ẹrú ni bàbá, limit, kò tí ì sí wide knowledge eléyìí nígbà náà, tó kọ pé Ọlọ́run sàn kọ sí pé bẹ́ẹ̀ sọlọ́run. So kí ni mo try láti sọ ni pé gbogbo history yẹn, òun gbogbo kíní yẹn náà ló wà nínú culture. Irú àwọn ìtàn míì tó máa ń sọ pé irú ẹbọra àbí ìsìn á wá sọ pé gbogbo ìran yẹn o, nítorí pé ó ti ṣe bàbá ńlá wọn lóore o, wípé kí gbogbo wọn máa sin òun, wọn ò gbọdọ̀ sin ẹlòmíì mọ́. Irú nǹkan tó ṣẹlẹ̀ nínú Bible nìyẹn. Kì í ṣe Ọlọ́run kankan, kì í ṣe Olódùmarè ló lọ ní covenant pẹ̀lú Israel. That's why tẹ́ fi máa rí pé God of Israel máa sọ pé, "I am God of Abraham, Isaac and Jacob." Nǹkan tó máa ń kọ sínú Bible nìyẹn: "I am God of Abraham, Isaac and Jacob. I am God of Abraham, Isaac and Jacob." God of Abraham, Isaac and Jacob ló máa ń pera ẹ̀. Ó acknowledge ara ẹ̀ mọ́ ìran tó jẹ́ pé ó ní covenant pẹ̀lú. So a universal creator tó dá gbogbo ayé yìí kò lè acknowledge ara ẹ̀ mọ́ ìran kan. Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún sìn, ó máa acknowledge ara ẹ̀ mọ́ wájú anybody tó bá tẹ̀ sọ pé, "Ah, it's for universe" ní Ọ̀rúnmìlà. Ṣùgbọ́n àwọn ọmọ tiẹ̀, wọ́n ní abiyamọ kì í gbẹ́kàn ọmọ ẹ̀ kó má ta sí wéré. Ṣe understand? Tiwa ló máa kọ́kọ́ ka lára. Bẹ́ẹ̀ náà ni Ògún, bẹ́ẹ̀ náà ni Ṣàngó, bẹ́ẹ̀ náà ni Ọya, bẹ́ẹ̀ ni Ọbàtálá. Àwa ni first priority wọn. Every other people náà, they are for universe. Gbogbo òrìṣà tó wá sílé ayé náà, they are for the universe. Gbogbo wọn ló wá fún universe. But ṣe mọ̀ pé àwọn tó tún súnmọ́, tó tún jẹ́ ancestry, because gbogbo àwọn òrìṣà, gbogbo deities, gbogbo òrìṣà tó ń sìn léni, they work on this earth as a human being. Eléyìí tá à ń sọ pé ẹ èèyàn lèṣù, èèyàn lògún, èèyàn náà ní Allah, èèyàn ní Yahweh. Ẹ má fi ẹ offended, that is the truth. Ṣe nínú Christianity àti Islam la dàgbà sí. They all live, one work on earth as a human being. Ẹni tí ò bá work on earth as a human being kò lè máa bá Abraham jẹun, kò lè máa bá sọ̀rọ̀. So àwọn angel tí wọ́n ń sọ yẹn, tá à ń pè ní ẹbọra, according to ibi tó bá ń gbé, èdè ibẹ̀ ni wọ́n máa ń sọ. Àwọn tó wà ní Europe ń sìn, èdè Europe náà ń sọ, because they work with nature. Ṣe àwọn kí láyé àtijọ́, ẹ̀rí kan sọ pé àwọn baba ńlá wa àti àwọn ẹbọra, gbogbo wọn jọ gbé papọ̀ ni. Nígbà tí wọ́n kọ́kọ́ ń gbagbó, àwọn baba ńlá wa, that's why wọ́n sọ pé generation wa, we are ingrate. Àwọn baba ńlá wa àti àwọn ẹbọra, wọ́n jọ gbé ni, torí àwọn ẹbọra gangan ló ní igbó. Nígbà táwọn èèyàn wá fẹ́ populate igbó, gbogbo ancient ancestors, gbogbo wọn ló yẹ ká máa ṣèbà fún. So wọ́n láti lé àwọn ẹbọra yẹn kúrò ní àárín ìlú ni. Àwọn ni òyìnbó máa ń pè ní extraterrestrial being. Extraterrestrial being ni wọ́n. So àwọn làwa categorize iwin, ẹbọra, egbére, all those sort of things. Òun náà ni àwọn kan ń pè ní, òun ni àwọn òyìnbó ń pè ní angel. Òun làwọn òyìnbó ń pè ní angel. Angel ò special, torí pé àwa ò bọ́dà láti lọ ṣèwádìí táwọn sọ pé áńgẹ́lì. Ṣe mọ̀ pé tán bá fẹ́ gba yín, ìgbà tó òyìnbó fẹ́ interpret, tó fẹ́ interpret orí, wọ́n pè ní head, wọ́n interpret yẹn correctly fún yín. Wọ́n pe ojú ní eyes, àbí? Wọ́n pe imú ní nose, wọ́n pe ẹnu ní mouth, wọ́n pe eyín ní teeth, wọ́n pe ọwọ́ ní teeth. Why tí wọ́n ṣe máa introduce, interpret angel as áńgẹ́lì? Báwo náà ṣe máa interpret angel as áńgẹ́lì? Báwo náà ṣe máa interpret Christ as Christi? Christ náà ń pè nígbà yẹn, Christ ní time Bishop Ajayi Crowther. Báwo náà ṣe máa sọ pé Christ yẹn o, Christ náà ní léde yín? Torí Christ yẹn ní Bishop Ajayi Crowther fẹ́ kọ tó fi pe Christi. Ṣé kò wá sí èdè wa fún Christi ni? Is there, ṣé kò sí èdè wa? We don't have our native word for Christi, tó fi wá jẹ́ pé we have to speak another language for that character? The reason tó fi fẹ́ ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ fi character yẹn, wọ́n ò fẹ́, because àwa máa tú Christ séde wa, ìmísí ni. Ẹ̀rí táwọn èèyàn bá lọ sí church, wọ́n á ní àkòsí ìmísí níbí. Nǹkan tó ń jẹ́ Christi nìyẹn. Christos ní Greek, wọ́n anglicanize ẹ̀ sí Christ ní English, modern English ní Christ. Tẹ wá ní, "Ah, mo lọ ṣọ́ọ̀ṣì o," wọ́n á ní ṣọ́ọ̀ṣì tí mo wà ń sìn o, Wọ́n á ní kò sí ìmírí, kò sí ìmírí sí. Ẹbọra exist o, it's not a myth. Ẹbọra exist, it's not a myth, it's not a fiction, it's not a fiction. Ẹbọra exist. So kí ni mo ń try láti sọ ni pé a ní pé kò sí ìmísí níbí, pé àwọn wà ní ṣọ́ọ̀ṣì, kò sí ìmísí kankan bí. Ìmísí yẹn, òun ló ń jẹ́ Kristi, òun ló ń jẹ́ Christos ní Greek, òun ni Kristi lédè Yorùbá. Ọjọ́ kan mo ń bá mọ́mì mi sọ̀rọ̀, mo ní Kristi ò mà túmọ̀ sólùgbàlà. Mọ́mì mi ní ha, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o. Mo ní ẹ̀kọ́ o, ẹ̀kọ́ ọmọ yẹn, ẹ̀kọ́ tọmọdé yìí ń kọ́ ẹ̀kọ́ o. Ọlọ́run gbà mí o, ọmọ mi ó ti kẹ́kọ̀ọ́ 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 kẹ́kọ̀ọ́, orí ẹ̀ ti yí. Ó tún ní Kristi ò túmọ̀ sólùgbàlà ọmọ yìí. Mo ní mọ́mì, Kristi ò túmọ̀ sólùgbàlà. Ẹ̀mí mi ò nídìí ẹ̀mí mọ́ láti mọ̀ túmọ̀ èdè Greek lélẹ́yìí. Ìmísí òun ni wọ́n yí sí Christ, Christi. Ìmísí ni èdè ní èrò original èdè wa. Same way náà ni áńgẹ́lì, kò sí nǹkan tó jẹ́ áńgẹ́lì. Àwọn terrestrial beings, àwọn náà ń pè láńgẹ́lì. Àwọn tó wá sọ pé archangel ní èdè Greek, archangel yẹn òun ni wọ́n ń pè ní Elohims ní Hebrew. Archangel òun náà ń pè ní Elohims ní Hebrew. Àwọn Elohims yẹn, òun ló wà nínú oral tradition àwọn Jew, ipe tó dàbí ìtàn tiwa. Báwa ṣe sọ pé a ní 401, àwọn Jew ní 201, including the earth. Mother earth obìnrin ni, but àwọn sọ pé obìnrin wọ́n fún, wọ́n wá orúkọ Hebrew fún. Báwa ṣe sọ pé ìyá Àbẹ̀ní, but tẹ́ bá dẹ̀ wo earth, tẹ́ bá lọ wo ancient statue earth, she is a black woman tó ní adé sórí, èèyàn dúdú ni mother earth, kó tó di pé àwọn òyìnbó ṣe màkàrúrú gbogbo tí gbogbo ẹ̀dọ̀ òyìnbó ń sìn. Gbogbo tó dé òyìnbó ń sìn, 15th century, 15th century ló bẹ̀rẹ̀ sí change gbogbo kinní yẹn díẹ̀ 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 díẹ̀. Tẹ́ bá lọ wo ancient artifact, third century, fourth century, ẹ máa rí earth. Tẹ́ bá wo earth yẹn, ẹ rí similarities láàrin status earth ìyẹn obìnrin yẹn àti ìyá Àbẹ̀ní wa. Ẹ máa ó kàn yín pé program tí mo fẹ́ ṣe lálẹ́ ìka ni mo ti mọ̀ pé mo máa go to this length, máa ti wá àwọn materials yẹn. Ẹ rí fìlà ní orí ẹ̀ níbi tí wọ́n yà á sí tó gbọ́mọ dání. Bẹ́ẹ̀ ṣe máa rí ìyá Àbẹ̀ní wa náà tó gbé ọmọ, tó ń fọmọ lọ́yàn. Ibẹ̀ náà ti create concept mother and child. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn bàbá wa yìí tí wọ́n ń teach lénìí, kò sí reality ń bẹ̀. Reason ni pé àwọn foreigners tó ń invade wa, àwọn ni wọ́n create àwọn myth yẹn tó ń fi ṣe programming nítorí ọjọ́ iwájú. Tó bá jẹ́ pé lóòótọ́ ni
Babaláwo àgbà, babaláwo wọn.
Tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n dífá fún ànábì mọ́mọ́, tó dẹ̀ jẹ́ pé Ifá ló save ànábì mọ́mọ́ lénìí, Ifá ló yẹ kí ànábì mọ́mọ́ immortalize.
Ogun tó lé ànábì.
Wọ́n ní àwọn náà ní, they have their own nativity. Báwa ṣe ní titi wa tó save wọn, tó dẹ̀ jẹ́ pé divination yẹn in their own language ni, not in our own native language, not in their own native language. So which mean ni pé ISIS tún yàtọ̀ sí Mother Earth. If you have gone through, I don't know, ISIS, there is an ISIS, there is the black woman with crown is different. Is that one is another different? That one is too different from ISIS. Ìyẹn tún yàtọ̀ sí ISIS. ISIS is another concept. So kí ni mò ń try láti sọ ni pé ẹ rí i pé gbogbo àwọn ìtàn yẹn, kí ni mò ń try láti sọ ni pé wọ́n kì history yẹn, wọ́n kì í bọ kìíní ni. Tó bá yẹ pé lóòótọ́ Ifá Olókun ló save ànábì mọ́mọ́, nǹkan tó bá save èèyàn lèèyàn máa immortalize. So gbogbo àwọn story yẹn, àwọn Arab ò ní version ẹ̀, àwa la máa ń pa. So that's why àwọn ìtàn kan wà tó jẹ́ pé ó yẹ ká yọ kúrò ní history wa. It's just like pé àwa la ní Mecca, Kaaba, àwọn bàbá wa ló ní Kaaba. Òrìṣà 360 ló wà ńbẹ̀ tí ànábì mọ́mọ́ parẹ́. Àwọn bàbá wa ru gbogbo òrìṣà yẹn láti Mecca, wọ́n rù wálé. But tẹ́ bá lọ Google, pé kí lorúkọ àwọn òrìṣà tí wọ́n bọ ní Mẹ́kà látijọ́, ẹ rí pé orúkọ Árábù ní gbogbo ẹ̀, kì í ṣe orúkọ wa. Then number two, another mistake tá a máa ń ṣe ni pé tó bá wó ère, òrìṣà kan ni wọ́n wó. That's not for teaching for today. Tí n bá ní ère Ògún nínú ilé tèmi sìn, Ògún tí mo gbẹ́, tí mo fi represent Ògún tí mo ń bọ nínú ilé mi, ìjọ tí n bá mú Ògún yẹn tí mo fọ́ mọ́lẹ̀, ṣé Ògún ni mo fọ́ mọ́lẹ̀? Ṣé ẹ mọye thousands àwọn míì tó tún lóògùn nínú ilé? So ibi tá a ti máa ń ṣe mistake nìyẹn pé ère ò kì í ṣòrìṣà. Òrìṣà are spirit. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi. Òrìṣà, they are divine spirits that you communicate with them. They are spirits, spiritual being ni wọ́n. We don't see them. It's just like Jésù ń sìn. Gbogbo ère Jésù tí wọ́n hang káàkiri yẹn, ṣé òun ni Jésù? Kì í ṣe òun ni Jésù náà. Kò ń ṣe òun ni Jésù. So ère Maria tí wọ́n hang káàkiri, ṣé òun lè ère Maria ni? Kì í ṣe Maria nìyẹn ni. They are just representative. Tí n bá mú ère Mary tí mo fọ́ nísìn, ṣé Mary ni mo fọ́ yẹn? No. Same way náà ni nǹkan tí bàbá yìí sọ pé wọ́n gbé èṣù ìlà rẹ̀ lọ. Èṣù kan náà gbé, ère ni wọ́n gbé. Kò sẹ́ni tó lè gbé èṣù lọ. Kò sí anybody tó lè gbé èṣù lọ, torí pé títí di ọ̀la, tó bá fẹ́ ṣe ọdún, tó bá fẹ́ ṣe anything ní ilẹ̀ wa, èṣù náà máa kọ́kọ́ bọ. Tó bá yẹ kí wọ́n ti gbé èṣù lọ, kò yẹ kéṣù máa dáhùn. Ère ni wọ́n gbé, ère ni wọ́n gbé, ère ni wọ́n gbé. Èṣù ṣàṣì wà lọ́yọ̀ọ́. Mo rántí ibi tí èṣù wà ní Ọ̀yọ́ yẹn tí bàbá Aláàfin sọ ńgbà yẹn pé wọ́n fẹ́ kọ́ ilé fún èṣù yẹn kó tó di pé bàbá wàjà, bàbá wa, ikú bàbá yèyé. So kí ni mo wá ń try láti sọ ni pé wọ́n sọ pé àgbà ò kan ọgbọ́n. Bàbá ní babaláwo ni àwọn, babaláwo ni bàbá. Bàbá ń disgrace èṣù tó dẹ̀ yẹ pé ní àárín ọpọ́n ìta ọ̀run, èṣù ló wà ń bẹ̀. Iwájú ọpọ́n Ifá, ẹ̀yìn ọpọ́n Ifá, olùmúlọ̀tún, Ọ̀kọ̀rọ̀ lósì, àárín ọpọ́n ìta ọ̀run, èṣù ní cross yẹn, cross road, cross báyìí. Tó bá ń tẹ̀yàn lódù, tó bá ya cross síwájú orí ẹ̀, àyí tó wà láàrin yẹn, èṣù ni. Tí wọ́n bá tẹ̀fá fúnyàn, ẹ̀rí pọ́n máa ń tẹ, tó bá tẹ̀fá fún àwọn babaláwo, wọ́n máa fi cross síwájú orí wọn, wọ́n máa fi síwájú orí wọn. Center yẹn, èṣù ni, torí èṣù ni òun ló wà ní four cardinal point. Èṣù ló wà láàrin ènìyàn àti Olódùmarè, ẹni tí a yànnà ń pè lénìyàn. Èṣù ló wà láàrin àwa ẹ̀dá àti ajogun. Èṣù ni òun ló wà láàrin gbogbo wa. So òun ló intermediary between us. So that's why èṣù ló wà ní center. So how can a babalawo now say that èṣù is not relevant? Tí àwọn foreigner tán bá wá, tán bá ba ìtàn ẹ jẹ́, ìwọ ló máa fẹ́nu ara ẹ tún ṣe. Mo ń báyọ̀ kan sọ̀rọ̀ lọ́jọ́ kan, máa yẹn ọmọ Yorùbá ni. Ó ní ṣá wá rewrite history. Mo ní a máa rewrite history wa. We are going to rewrite our own history because gbogbo history tá à ń sọ ń sìn, foreigner ló wá padà sọ fún wa. Our forefather left oral tradition for us. Gbogbo nation ló pass history wọn from one generation to another. They pass their history from one generation to another, and foreigner came and rewrite our history for us. And every history tó ń kọ, wọ́n fẹ́ kó match myth wọn pé 6,000 years nílé ayé yìí ti bẹ̀rẹ̀, because they said Adam and Eve existed 6,000 years ago and we are descendants of Adam and Eve. So when they come to your land and they colonize you now, that's what they call colonization, means to suppress you, to delete your own knowledge and input something on your brain with the education they gave us. Now wọ́n wá kọ ìwé pé so wọ́n dẹ̀ láti fix history wa kó match up pẹ̀lú. That's why tó yẹ pé dọ́là tó bá sọ pé ọmọ Adam and Eve ni ẹ, you will not be able to trace your ancestor. How will you link your ancestor? But tó bá padà sílé, Tó padà sí oral tradition yẹn, wàá link ara ẹ̀ mọ́ Ọ̀rúnmìlà, wàá link ara ẹ̀ mọ́ Ògún, wàá link ara ẹ̀ mọ́ Ṣàngó, wàá link ara ẹ̀ mọ́ Ọya. Bàbá tó ń sọ̀rọ̀ yìí, ó lè jẹ́ descendant Èṣù láàlú gangan ni. Ìyẹn bàbá tó ń sọ pé Èṣù ò jámọ́ kankan yẹn, ó lè jẹ́ descendant Èṣù ni, ó lè jẹ́ descendant Èṣù láàlú ni. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni ló jẹ́ descendant Èṣù bọ̀, nítorí pé ìbà lórí jẹ́ tí wọ́n ti fún Èṣù, wọn ò mọ̀ pé bàbá ńlá wọn. You know, when you carry the DNA of somebody, you are fully that person. Your father speak in you because ìwọ ló represent bàbá ẹ. You are fully DNA of that person. O wá ń gbé DNA ẹ ṣépè. That's why Africa ṣe wà backward. You go to church, you curse your own ancestor. Wàá máa ṣépè fún baba ńlá ẹ, òun bá wọn jà, wàá ní gbogbo territorial spirit. Those are your, you are cursing yourself. Ara ẹ ló ń ṣépè fún. Lẹ́yìn tó wá ti ṣépè fúnra ẹ, tó wá ní "Olúwa gbà mí o, Olúwa gbà mí," but you have already start, you started it. O ti kọ́kọ́ gbé ara ẹ ṣépè because o mọ̀ ẹ́ pé DNA ẹ, fully DNA ẹ is you, those ancestors. Ẹlòmíì, carbon copy Ọ̀rúnmìlà, bọ́ọ̀rúnmìlà ṣe rí ńgbà tó wà láyé ló ṣe rí. Ẹlòmíì, carbon copy Ògún ni. Ẹlòmíì, carbon copy Ṣàngó. Ẹlòmíì, carbon copy Ọbalúayé. Ẹlòmíì, carbon copy Ọya. Ẹlòmíì, carbon copy Yèyé Ọ̀ṣun, Ọ̀ṣọ́ Òṣì, carbon copy. Torí pé ẹ rí pé bá ṣe wà ń sìn, àwọn baba ńlá wa yẹn náà là ń jọ, àwọn náà là ń jọ. Ọmọ ọmọ ẹni ọmọ mi ìsìn tó bá bí, á jọ bàbá ẹ̀ kẹta, á jọ bàbá ẹ̀ kẹrin. So same way náà, that is situation. Bàbá kẹrin ló jọ bàbá kẹrin yẹn náà jọ bàbá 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 kan. So tó bá máa padà jọ, á lọ jọ Bàtálá, á lọ jọ Ọ̀rúnmìlà, á lọ jọ Ògún, á lọ jọ. So ìwà náà, the another thing ni pé ẹni tó bá wá jẹ́ genius, tó tún mọ̀wé, tá a máa lọ ṣọ́ọ̀, tá a máa lọ dúpẹ́ pé àgbo gbàdúrà, ọmọ kan gbà word, mo rí tó ń pray, tó ń yọ̀, mo rẹ́rìn-ín. Instinct ni, hereditary ni. Ẹni tó bá ní ọmọ tó bá jẹ́ ìsìn, tó bá ní DNA, kí ló mọ̀ nínú story ẹ̀? Ọ̀rúnmìlà never existed as a human being. Ọ̀rúnmìlà gbé ní Adó, Ọ̀rúnmìlà bímọ, Ọ̀rúnmìlà níyàwó, Ọ̀rúnmìlà was even a king. You guys don't know Ifá. You are just coming to come and talk jargons that you guys don't know. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ because mi fẹ́ máa ka comment yín gbà mí, ó máa ń jẹ́ kí n go astray. Ọmọ tó bá brilliant, tó bá mọ ìwé gan, tó bá jẹ́ pé ẹni tó níru somebody nísìnyí, tó bá jẹ́ pé DNA Ọ̀rúnmìlà ló ní, IQ ẹ̀ ó máa ṣiṣẹ́ gan, ó máa ṣiṣẹ́ gan. Tẹni tó níru DNA Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà tó jẹ́ pé gbogbo 256 odù Ifá ló mọ̀. Ọ̀rúnmìlà tó jẹ́ pé gbogbo 256 odù Ifá ló wà lórí ẹ̀. Ṣé mọ̀ pé gbogbo odù Ifá yẹn, ṣé mọ̀ pé Ọ̀rúnmìlà ló kó jọ fún wa? Kò dẹ̀ sákọsílẹ̀. Ẹni tó ní kò exist nìyẹn o. Spirit ló wá kódù Ifá jọ. Àwọn tó ń mọ̀fá, Ọ̀rúnmìlà òun ló kó gbogbo odù Ifá jọ fún wa. Ọ̀rúnmìlà ló kó odù Ifá jọ fún wa. Ọ̀rúnmìlà ló kó jọ fún wa. So Ọ̀rúnmìlà tó kó odù Ifá jọ fún wa, àbọ̀rọ̀ àbọ̀yè ìyá mi, Ọ̀rúnmìlà tó kó odù Ifá jọ fún wa, tó dẹ̀ jẹ́ pé ẹ wo bí odù Ifá babaláwo míì sìn, bàbá Aṣọlágbà ní pópó ọlágbà tán interview wọn, láwọn ní wọ́n ní 10,000 odù Ifá ló wà lórí wọn. Kò sí average babaláwo tí ò lè kí Ifá, ó kéré á nífà 2,000, 3,000 lórí. Ẹni tó wá nírú ọpọlọ Ọ̀rúnmìlà tó ti jogún ẹ̀, ẹ wá ní Jésù ló ṣe. Kì í ṣe Jésù ló ṣe ó, hereditary ni, inheritance. Ara bọ́n ṣe òyìnbó program wa náà ni ká má mọ ara wa. Àwa rò pé bóyá àwọn ló ṣe fún wa àbí Allah ló ṣe. No, it's your DNA. Ẹni tó bá nírú brain Ògún lákàyé á wà crafty gan, ó máa ní crafty knowledge. Ṣé mọ̀ pé kóyìnbó tó dé, àwọn bàbá wa ti ṣe ọkọ̀ ojú omi. Ògún náà ló ṣe, Ògún wọn ló invent ẹ̀. Ìyẹn tí wọ́n ṣe ń lòdì ní a improve, a kúrò lórí ẹ̀. Tẹ́ bá lọ sí Benin Republic, àwọn bàbá wa build ship kan before pre-colonization, but ó wà ní Àjàṣẹ́. Ship yẹn tóbi gan, but a complete ẹ̀ látìgbà tó òyìnbó ti dé.
Torí wọ́n ti gba knowledge yẹn. Mo ti show ẹ̀rí lórí program mi. Wọ́n ti gba knowledge yẹn lọ́wọ́ wa. So ẹni tó bá wà crafty, tó bá ní irú crafty knowledge bẹ́ẹ̀ yẹn, ó máa lè ṣe so many things, torí pé ó ní DNA Ògún. Ẹ rí pé Ògún ṣe ọkọ́, ó ṣe àdá, ó ṣe mo pé kéèyàn tó lè ronú ní in his days, báwọn technologies ṣe, nǹkan tó ń pè ní technology nìyẹn. Ẹni tó lè ṣọkọ́, tó lè ṣàdá, ó ṣe Ṣàngó tó ń gbélé ní Ògún ló ṣe, tó ṣe irin, tó ṣe ẹ Ògún ló mú iṣẹ́ alágbẹ̀dẹ wá. Iṣẹ́ alágbẹ̀dẹ náà ló padà produce ìlẹ̀kẹ̀, gbogbo àwọn nǹkan ẹ̀ṣọ́ tá à ń lò. Ṣe understand? Àbí irú òòṣà ńlá tó invent aṣọ, tó ṣe òwú, tó fi òwú ṣe kinní, tí ìyàwó ẹ̀ tó kọ́ ìyàwó ẹ̀ bọ́ ṣe ń hun aṣọ, tí ìyàwó ẹ̀ bẹ̀rẹ̀ sí ń hun aṣọ fún wa. So irú àwọn ọmọ yẹn tó bá find ara wọn ní some àwọn area field yẹn, wọ́n máa excel, torí pé ẹni tó bá ní fully DNA irú Ọbàtálá yẹn, tó bá bára ẹ̀ ń bẹ̀. So ẹni tó bá wá jẹ́ medicine, tó bá jẹ́ pé DNA Ọ̀sanyìn ló ní, ṣé wọn pé lẹ́nìí kò wá sí oògùn ìbílẹ̀, kò sí àìsàn tó wà láyé tá a lóògùn ìbílẹ̀ tó gbọ́ nílẹ̀ wa. Oògùn jẹ̀díjẹ̀dí, ìdí yíyọ, oògùn òyìnbó ò tí ì rí solution sí ìdí yíyọ. Ìdí nìyẹn pé táwọn òyìnbó bá dàgbà, tán bá ti géèdì wọn, tán bá pè ní hemorrhoid, òyìnbó máa ń gé ni. Wọ́n máa di pampers fún àwọn àgbàlagbà yẹn, torí pé tán bá ti géèdì èèyàn, kò ní lè tídìí yẹn kò ìdí yẹn ò ní lè hold ìgbẹ́ mọ́. Ìdí yẹn kò ní lè hold ìgbẹ́ mọ́. So but ẹ rí pé àwa bàbá tiwa, wọ́n ní oògùn àgúnmu ni, tó yẹ pé tẹ bá máa mu àgúnmu yẹn báyìí, bóyá ẹ kàn mú lẹ́ẹ̀mejì, ẹ rí pé ìdí yẹn máa wọlé. So ẹni tó wá wà ní, ẹ wá wo adúrò àwọn nǹkan tí Ọ̀sanyìn ṣe. So ẹni tó bá bára ẹ̀ nírú field medicine bẹ́ẹ̀ yẹn, tó wá ní gene Ọ̀sanyìn, tó yẹ pé gene Ọ̀sanyìn ló pọ̀ lára ẹ̀, ẹ wá rí pé ẹni yìí á máa excel gan. Wọ́n á máa sọ pé, "Ah, àjẹ́ ni o." Ẹ ò tẹ́yìn bá good gan, wọ́n á lájẹ́ ni. Ah, ẹ wá rí pé bọ̀ gene yẹn ni. Ẹ wá máa lọ sí church, ẹ ló máa dúpẹ́ pé, "Ah, Jésù ṣeun fún mi, kìkìdá ọpẹ́ ló yẹ ọ́." No, DNA ló ń sọ̀rọ̀. It's the DNA that speak. It's the DNA that speak in you. So when that DNA speak, you cannot control it. You can't control that DNA. So ẹ rí pé problem táwọn bàbá ní, ìyẹn bàbá wa Fátómilọ́lá.
Sallallahu alaihi wasallam, ogun tó lè kúrò ní Saudi.
So ẹ imagine, so bàbá Bàbá, problem táwọn bàbá ní ni pé generation wọn, they are brainwashed.
nílẹ̀ Mọ́kà. sá lọ sí
Ọdún bàbá ò kì í ṣe babaláwo, which I say, because bàbá bá jẹ́ babaláwo, àwọn wo lọmọ awo tí bàbá kọ́ nífá? Ta lólúwo bàbá? Torí bàbá bàbá Abraham ni wọ́n. Babaláwo orí íńtánẹ́ẹ̀tì, bàbá lè jẹ́ oníṣègùn, wọ́n lè jẹ́ oníṣègùn kan mọ 16 dá bọ̀, wọ́n ṣe babaláwo. Kò sí babaláwo tó lè sọ pé báwo ni tèṣù ṣe jẹ́. Oníṣègùn gan tó mọ 16 dá gan kò lè sọ pé báwo ni tèṣù ṣe jẹ́. So which I believe that program tí bàbá ṣe, bàbá fẹ́ wà politically correct ni, torí ẹni tó wá interview bàbá, bàbá lè wo pé bóyá Christian ni. So could be part of why bàbá made that statement, because mo ti rí àwọn fídíò míì tí bàbá ṣe, tí bàbá sọ̀rọ̀ èṣù dáadáa ń bẹ̀. Dẹ̀ nínú fíìmù, bàbá máa ń ṣe olúwo ìlú, bàbá lọ máa ń rúbọ. Nígbà tí bàbá ò gbàgbọ́ nínú èṣù, tí ò dẹ̀ gbàgbọ́ nínú òrìṣà, tó wá ń rúbọ fún àwọn òrìṣà nínú fíìmù, ṣé bàbá mislead àwọn èèyàn ni? Nǹkan tí bàbá believe pé kò dáa tó wá fi ń ṣe fíìmù, ẹ jọ̀ọ́, does it make sense? Does not make sense. So that's why tí mo ṣe lo picture brother mi Ibrahim Chatta. I call him my brother, I call him, yes, torí pé gbogbo wa náà ọmọ ìyá kan ni wá. Ẹ̀rí pàwọ́ Yorùbá, ìgbà tèmi kéré, ọmọ ìyá náà máa ń pera wa, ọmọ ìyá, ọmọ ìyá. Àwa máa ń sọ pé má yé mi, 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 má yé pé ọmọ ìyá mi, ọmọ ìyá, ọmọ ìyá ni wọ́n máa ń pe gbogbo Yorùbá, torí pé gbogbo wa pátápátá ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóyè ayùn ni wá, ọmọ ìyá Àbẹ̀ní ni wá, ọmọ ìyá Òrìrì ni wá, ọmọ Yèmó ni wá, Ọmọ Yemọja ni wá. Àwọn ìyá wa, ọmọ ìyá ni wá. Àwọn ìyá wa yẹn náà nìyá wa, ọmọ wọn ni wọ́n. So ẹ wá wo fídíò yẹn. Mo wá fídíò yẹn ní alẹ́ yìí, ó dùn mí gan bí ò rí fídíò yẹn. Mo dẹ̀ lè lọ wá kan síta ni Ọlọ́run ṣe kí n play ẹ̀. Brother wa Ibrahim Chatta, nígbà tí bàbá Aláàfin kú, ó sọ pé Muslim lòun, ṣùgbọ́n ó máa ń ṣe eré tó máa fi ń promote. Tó bá fẹ́ ṣe eré ìṣẹ̀ṣe, ó máa ń ṣe eré yẹn tó yẹ pé tó bá wà nínú, tí Ibrahim Chatta tó bá wà nínú scene, ẹni tó bá wà nínú ẹ̀mí, tí Ibrahim Chatta bá ń sọ̀rọ̀, èèyàn máa wà connected. Fact lẹ́ ń gbọ́ lálẹ́ yìí. Tó bá ń ṣe program ìṣẹ̀ṣe, kì í ṣàwọn ti bọ̀ìbọ̀ì yẹn. I love watching him when he's doing traditional movie, because tó bá ń ṣe program yẹn, tó bá ń pe àwọn ọ̀fọ̀ yẹn, tó bá ń act, tó bá ń play part àwọn ancestor, irú bíi Ṣàngó, when he's playing those parts in the movie, and if you are connected, sometimes you will go in trance. This is what I've experienced. Èèyàn máa fall in trance. You will fall in trance and you will see, èèyàn lè rí vision. So that means that there is this the he might be a Muslim, but because of the DNA of the ancestors inside him, that's what he's doing at that time. And that particular time, he's not the one doing it. Is that DNA that is speaking in him. Á dẹ̀ máa ṣe kiri yẹn. And that time when he's doing it, ah, rí Ṣàngó rí, but a kàn máa wo action yẹn pé, ah, Ṣàngó rèé. Ẹ ṣe ẹnìkan tí ń testify nǹkan tí mo sọ yìí. Somebody is testifying to it. Somebody is testifying to it. When is in doing the movie, tó bá ń ṣe movie, I don't know why they have not made him cultural ambassador. Be true. Ẹ ṣe, ọmọ irúnmọlẹ̀. Ẹ ṣe, mo ti ráwọn èèyàn tó ń testify sí nǹkan tí mo sọ. Ẹ ṣe. Tí Ibrahim Chatta tó bá wọnú, tí ẹ̀mí àwọn alálẹ̀ yẹn tó bá wọnú ẹ̀ tán, tó bá bẹ̀rẹ̀ program, tó bá ń ṣe movie, tẹ́ bá ń wò, tó bá bẹ̀rẹ̀ sí ń pe ohun Ifẹ̀, tó ń pe ohun Ifẹ̀, tó ń pe ohun Ifẹ̀, ìwọ tó ń wo movie yẹn, wàá wọnú ẹ̀mí, wàá wọnú trance. You will go into trance. Ó ti ṣẹlẹ̀ sí mi, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì, kì í ṣe ẹ̀kan, kì í ṣe méjì. But he himself, ó lè má mọ̀. So which means that the DNA ló ń sọ̀rọ̀ in him, but programming tó ń ṣe fún wa ni pé Muslim ni wá, Christian ni wá, but the DNA of our forefather is still speaking inside us. So nǹkan tí mo wá fẹ́ fi ṣe ni pé ìgbà tí wọ́n wá interview Ibrahim Chatta, ó kó àwọn youth jọ. Okay, bàbá mi, bàbá Bógúnbẹ̀ sọ pé Ibrahim Chatta is naturally spiritual but plays among the script. Is true. Ẹ ṣe mọ̀ pé ẹlòmíì ò kí ń ríra ẹ̀. Some people don't know what they carry. Ẹlòmíì ò kí mọ nǹkan tó carry. Surveyor Sàrùnmí. Okay, ẹlòmíì ò kí mọ nǹkan tó carry. So ẹ wá rí i pé after all this propaganda on Èṣù, Èṣù is not Satan, Èṣù is not Satan, ẹ wá wo àwọn interviews. Àbọ̀yìnbọ̀ ṣíṣe gbogbo ilé, mo rí yín o. Ìgbìyànjú àìsí everybody, ẹ má bínú, ṣẹ̀ṣẹ̀ la gbà. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, torí ọ̀rọ̀ tí mò ń sọ ni. Ẹ wá rí i pé gbogbo àwọn interviews tí Ibrahim Chatta tó grant lórí Èṣù, there was a place ní location, òun àtàwọn èèyàn jọ jókòó, wọ́n ń sọ̀rọ̀.
Ó dẹ̀ educate wọn. Fídíò yẹn go viral gan. Mo wá fídíò yẹn títí títí lálẹ́ yìí, mi ò rí ẹni tó bá dẹ̀ rí fídíò yẹn tó bá lè send ẹ̀ sí mi. Ó dẹ̀ ń ṣàlàyé ẹ̀ pé èṣù o kìí ṣe Sàtánì o. Nǹkan tó yẹ kí bàbá Peter Fátómilọ́lá tó yẹ kó sọ fún brother wa Kúnlé Àfọ́dù nìyẹn nígbà tí ìyẹn lọ interview ẹ̀. Èṣù o kìí ṣe Sàtánì o, ìkan nínú àwọn baba ńlá wa sì ni o, irúnmọlẹ̀ sì ni, òjíṣẹ́ Olódùmarè sì ni. Ṣùgbọ́n nígbà tí àwọn òyìnbó dé, tí wọ́n tú Bíbélì, ibi tí wọ́n ti tú Bíbélì, tí wọ́n ti lọ tú sí èṣù, tó ti lọ tú Sàtánì sí èṣù, òun ló fà á lénìí tí àwọn èèyàn fi ń pe èṣù ní Sàtánì. Wípé nínú ìgbàgbọ́ ìran wa, ìran káàárọ̀ àjíire, ìran ọmọlúàbí, ìran ọmọ Ifẹ̀ òdáyé, torí pé mo máa ń sọ pé kó tó di pé nickname òun ni orúkọ tá à ń jẹ́ lénìí. Òyìn foreigner náà ló sọ wá ní Yorùbá, à jẹ́ Yorùbá, we were ọmọ Ifẹ̀, ọmọ Ifẹ̀ òdáyé ni wá. Ifẹ̀ òdáyé, ibi tí ojú rere ti mọ́ wọ inú ayé, orúkọ tá à ń jẹ́ nìyẹn, origin wa nìyẹn. Ibẹ̀ ni àwọn baba ńlá wa tí wọ́n ti kúrò, tí olúkálukú ti lọ tẹ̀dó. Ifẹ̀ òòyè làgbò, Ifẹ̀ òòdáyé, orúkọ tá à ń jẹ́ nìyẹn. Òòdáyé. Ṣé wọn pé tó bá jẹ́ pé òyìnbó ò yí orúkọ wa sí Yorùbá, àti lè tún ìtàn wa kọ náà á difficult díẹ̀. Ipe o, nínú ìṣẹ̀ṣe wa o, èṣù o, òun ni number one. Ó dẹ̀ educate àwọn youth. Mo wá fídíò yẹn tì, fídíò yẹn wà lọ́wọ́ mi, bọ́ mi tẹ̀ mọ́ bí tí mo save ẹ̀ sí. Ó dẹ̀ educate àwọn youth, ó educate àwọn youth, àwọn young people, àwọn tó wà ń bẹ̀. Ẹ wo positive impact tí kódà àwọn Muslim míì, àwọn àáfàá mi, mo ń ṣe program kan sí boy kan sọ, ó sọ ìwà, ó ní pé àáfàá àwọn ti sọ fún àwọn ní mọ́ṣáláṣí pé èṣù láàlú o, kì í ṣe Sátánì. Ṣe rí pé we are doing we are we are we are getting there. Ó dẹ̀ educate àwọn yẹn pé báyìí ni, ó dẹ̀ sọ̀tún èṣù dáadáa níbẹ̀ yẹn pé tí nǹkan wá á parọ́ méṣù, á parọ́ méṣù pé àwa gan lèṣù. Ẹ wá wo éèjì Ibrahim Chatta sí èjì bàbá Fátómilọ́lá. Bàbá Fátómilọ́lá wọ́n á bí Ibrahim Chatta, bẹ́ẹ̀ ni bàbá lè bí mi bọ̀. Ẹ wá wo bí bàbá ṣe present èṣù to the world, èṣù táwọn òyìnbó tí wọ́n celebrate, tí gbogbo ayé ń celebrate. Ẹ wo Èṣù is not Satan Day. Wọ́n ṣe ní Brazil, wọ́n ṣe lọ Australia, wọ́n ṣe ní Canada, wọ́n ṣe ní gbogbo Western world náà ti ṣe, wọ́n ṣe ní Europe, wọ́n ṣe ní Portugal, wọ́n ṣe ní Spain, wọ́n ṣe ní Spain táwọn òyìnbó ń ṣe, wọ́n ṣe ní Cuba, wọ́n ṣe ní gbogbo South America, wọ́n ṣe l'Amẹ́ríkà, wọ́n ṣe lọ́yọ̀ọ́ tún jí. Ẹ wọ́n bí bàbá ṣe wá present èṣù wípé ṣèbí èèyàn lèṣù, ṣèbí kinní kan, èèyàn náà ló máa ń dòrìṣà. Olódùmarè dẹ̀ ló máa ń sọ wọ́n dòrìṣà, torí ṣe gbogbo èèyàn tó wá sílé ayé ló padà dòrìṣà. Ẹ wá wo òun ni mo ṣe sọ pé àgbà ò kan gbọ́n nígbà míì. Èèyàn lè dàgbà bọ̀ kẹ́lòmíì kó young. Kẹ wá wo impact ẹ̀, kẹ wá wo. Òun ni mo ṣe lọ mú, òun ni mo ṣe compare bàbá àti brother wa Ibrahim Chatta, tó kò pera ẹ̀ ní babaláwo, ṣùgbọ́n tó dẹ̀ pọ́n àṣà àti ìṣe ẹ̀ lé. Bàbá tán wá claim pé babaláwo ni àwọn, nǹkan tó wá jẹ́ pé òun ni key tó yẹ pé ṣèbí ìgbà táwa náà wá bẹ̀rẹ̀ sí ń kọ́ ẹ̀kọ́ ìṣẹ̀ṣe yìí lèmi gan ẹ̀ṣẹ̀ wá mọ value èṣù. Èṣù onítùmọ̀ sí wọ́n ṣe sọ fún wa pé èṣù ò ṣe kinní náà, bójú ìyá la fi ń wo èṣù. Làwa rí pé nínú Ifá, èṣù làwọn ní àkọ́kọ́. Tó wá fi ṣọdún Ifá àgbáyé, èṣù ni.
Tó bá fẹ́ ṣọdún Ọbàtálá, Èṣù náà máa kọ́kọ́ bọ. Tó bá fẹ́ ṣọdún Ògún, Èṣù náà máa kọ́kọ́ bọ. Tó bá fẹ́ bọ Ṣàngó, Èṣù náà máa kọ́kọ́ bọ. Tó bá fẹ́ bọ eégún, Èṣù náà. Gbogbo irúnmọlẹ̀ tó wà ní ilẹ̀ káàárọ̀ àjíire, tó bá fẹ́ bọ ìkọ̀ọ̀kan nínú wọn, Èṣù ni. Àwọn ọdún ìlú tó tún máa ń ṣe bíi Lísàbí, àwọn tó tún wà àdáyé tó padà dòrìṣà, tó bá fẹ́ bọ wọ́n, wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ bọ Èṣù. Bàbá wa ń sọ pé ẹni yẹn kò relevant nínú ìṣẹ̀ṣe, kò relevant wípé kinní kan kinní kan. So olúwo tí bàbá wa láwọn jẹ, ṣé tí bàbá bá dá ifá, torí pé Kúnlé Afọ́d béèrè question kan lọ́wọ́ bàbá, bàbá dẹ̀ twist question yẹn wípé ṣé tí bàbá bá dáfá fún yàn, wípé ṣé wọn ò kì bàbá tí wọ́n bá bàbá bá dáfá fún yàn, pé ṣé bàbá ò kì í máa ń yan ẹbọ ni? Bàbá yí bàbá da question yẹn rú. Bàbá sọ̀rọ̀ pé ẹni tẹ́yàn bá lọ sọ́dọ̀ wòlíì, tó bá lọ sọ́dọ̀ àáfà, bàbá da question yẹn lórí kadà. Ẹ jọ̀ọ́, báwo ni babaláwo ṣe máa dá ifá tí ò ní ní ẹbọ nínú? Kò sífá tí ò kì í yan ẹbọ, bó tiẹ̀ jẹ́ obì. Kò sí tẹ́ bá fẹ́ dá ifá, tó o bá lówó ẹbọ, má dáfá. Kò sí bó ṣe dá ifá, ifá máa béèrè fún ẹbọ ṣáà ni. Ẹbọ ò dẹ̀ kí wá ń ṣe nǹkan burúkú. Ní Islam, ṣìríkì ò túmọ̀ sí ẹbọ, because mo máa ń wọlé ní ṣírík ní Islam kò túmọ̀ sí ẹbọ. Ṣírík ní Islam ni ẹni tó bá sin God míì yàtọ̀ sí Allah, ìyẹn àwọn lọ́dọ̀ àwọn Muslim, kò túmọ̀ sẹ́bọ, because àgbò tẹ́ ń pa, ẹbọ ni làwa ń pè lédè. This our own language. Kuban náà ń pè nínú ní Arabic language. We call it ẹbọ in our language. Kuban ni wọ́n ń pè é ìpìlẹ̀ ọ̀rọ̀. Kuban ni wọ́n ń pè é ní Arabic. Kuban, àwa ń pè é ní ẹbọ lọ́dún lédè títí wa. So kò correlate, kò bára mu. Tẹ́ bá dẹ̀ wo gbogbo àwọn nǹkan tí Ifá sọ nípa àwọn baba ńlá wa, ẹ̀yẹ́ ni kò sọ pé à adífá fún Ọ̀rúnmìlà nígbà tó ń ṣe pé kinní kan, ẹbọ náà ni kó máa mú ṣe. Adífá fún òrìṣà ńlá nígbà tó ń kọmí ajogun, ẹbọ náà ni kó máa mú ṣe. Adífá fún Ògún lákàáyé ọ̀ṣìmọlẹ̀ nígbà tó ń bẹ láàrin ọ̀tá, ọ̀tá wà níwájú, ọ̀tá wà lẹ́yìn, ẹbọ náà ni kó máa mú ṣe. Adífá fún Ṣàngó nígbà tó ń bẹ láàrin àárín ọ̀tá, wọ́n ní ẹbọ náà ní kó máa mú ṣe. Kí ni àwọn bàbá wa wá fi ṣẹ́gun? Wọ́n ní kí làìrá fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá. Wọ́n ní kí Ṣàngó kó fi ìgbà ọ̀tá kó fi rúbọ. Ifá náà ló sọ. Adífá fún Ògún onídà òǹlé nígbà tó ń bẹ láàrin ọ̀tá, tí ń bẹ láàrin ọ̀tá, ọba náà ní kó máa mú ṣe, ló bá gbé bẹ̀, ló bá ṣẹbọ. Tọwọ́ Ògún bá ti tẹ̀bọn, a sì máa ṣẹ́gun. Kí ni mò ń gbìyànjú láti sọ ni pé Ifá ti sọ fún wa pé àwọn bàbá ńlá wa, nínú tradition títí wa, ìṣẹ̀ṣe wa, ẹbọ ni àwọn bàbá wa fi máa ń ṣẹ́gun. So àwọn tó wá condemn ẹbọ, so ṣe rí pé àwọn tó wá gbé religion wá fún wa, tí wọ́n wá attack ibẹ̀ yẹn, kó tó di pé wọ́n interpret religion sédè wa, wọ́n ti study wa. Kó tó interpret religion sédè wa, wọ́n ti study wa. Òun mo ṣe máa ń wọlé ni pé kí wá láǹfààní ìwé tẹ kà tẹ máa sọ pé tẹ máa pé ṣíríkù ní ẹbọ. Ṣíríkù ò túmọ̀ sẹ́bọ. Ṣíríkù gan kì í ṣèdè wa. Ìjọ tí mo pe ṣíríkù fáwọn Arab, mo láwọn ọ̀rẹ́ Muslim tó jẹ́ wá láti Lárúbá, tó wá láti Lárúbáwá. Mo ní Muslim tó yẹ pé ó wá close gan, ọmọ Arab ni, tó jẹ́ wípé ọmọ Saudi Arabia, tájọ lẹ̀pọ̀ gan for a very while kó tó di pé àjọ gbélérí àjọ sílérí àkànmọ́. So kí ni mo ń try láti sọ ni pé mi ò ń discriminate. Eléyìí tá à ń ṣe yìí, à ń try láti reform brain ara wa ni. Ẹni tó bá close mọ́ mi personally, mi ní problem pẹ̀lú Muslim, mi dẹ̀ ní problem pẹ̀lú Christian, mi ò ní problem. But àwọn misinformation tí wọ́n ti fún wa tó dẹ̀ fa problem fún wa, òun la ní láti bẹ̀rẹ̀ sí máa ṣàtúnṣe ẹ̀. A ní láti máa ṣàtúnṣe ẹ̀. So eléyìí tẹ́ máa wo àwọn Christian lẹ́wọ̀n tó kó níṣẹ̀ṣe, ẹlẹ́bọ ni yín. Muslim náà, ẹlẹ́bọ ni Muslim, torí Muslim ń pàgbò, wọ́n ń paléyà. Then kí náà ń pè lẹ́bọ gan? Tínú orí mi bá kún jù, tí bá gẹ̀, ẹbọ ni mo ṣe.
Tí n bá yàgbẹ́, mo ṣẹbọ. Tí n bá tọ̀, mo ṣẹbọ. Ẹbọ, nǹkan tó ń pè lẹ́bọ, ó deep gan. Ẹ̀ẹ́dẹ̀ tẹ́ ẹ̀ bá ṣẹbọ inú, ṣé bí ẹ̀ ní ní ọ̀sà tó bá ṣe máa rí náà nìyẹn. So àwọn ẹbọ, spiritual ẹbọ yẹn náà, tẹ́ ẹ̀ bá ṣe é, ó máa fa spiritual problem. Physical ẹbọ, òun ni kébi máa pa inú, kẹ́ fún imú lóúnjẹ. Àwọn ajogun tólódùmarè ní pé kẹ́ máa feed, kán má máa disturb yín. Tẹ́lẹ̀ sọ pé àwọn kan wá sọ fún yín pé ẹ máa lọ sí jẹ̀ọ̀nà mọ̀, tẹ́ bá ti feed àwọn ajogun yẹn, kẹ́ fáwọn ajogun lóúnjẹ, kán fi yín lẹ̀, kẹ́ fi lè kí ìlú bá lè tùbà kó lè túṣẹ. Táwọn wá sọ pé tẹ́ bá ti fáwọn ajogun lóúnjẹ, ẹ̀ ń lọ sí jọ̀nà mọ̀. Ṣé tẹ́bi bá wá ń pa àwọn ajogun yẹn, ṣé wọn wá ní bẹ̀rẹ̀ sí ní máa jẹ ẹ̀yin gan fúnra yín nígbà tẹ́ fún wọn lóúnjẹ? Gbogbo àwọn nǹkan burúkú tó ń ṣẹlẹ̀ sí, tí ò yẹ káwọn tó máa ṣẹlẹ̀ lọ́dọ̀, tí ò yẹ kó máa ṣẹlẹ̀, ó lè jẹ́ nítorí rebellion yẹn ló cause ẹ̀. Yes, wọ́n ní nǹkan tó ń fún ogun kò tó nǹkan tó ogun gbà lọ́wọ́ èèyàn. Ẹ jẹ́ kógun ó mì. Rebellion, rebellion. So yeah, bẹ́ẹ̀ ni ara máa tù wá ní ìbọn ni wọ́n ní ètùtù ìlú àtùbà, ìlú àtùṣẹ. So àwọn Mẹ́kà, wọ́n tẹ̀lé ẹbọ tí àwọn bàbá tí wọ́n ti pinlẹ̀. Wọ́n ń pàgbò, ayé wọn ń da, ìlú wọn ń grow, ìlú wọn ń tùbà ń tùṣẹ, ìlú wọn ń tùbà ń tùṣẹ. Wọn ò fọwọ́ òsì júwe àwọn bàbá ńlá tí wọn. Gbogbo àwọn bàbá wọn pátá, tí wọ́n bá ti ń pe orúkọ bàbá wọn kọ̀ọ̀kan báyìí, wọ́n máa ní sálálé wa sàlám ní, sálálé wa sàlám ní, sálálé wa sàlám ní, sálálé wa. Tó bá sọ pé Ànábì Ibrahim, ó ní sálálé tó máa sọ. Tẹ bá sọ pé Ànábì Dáúdà, sálálé. Tẹ bá sọ pé Ànábì Yísà, sálálé. Wọ́n á máa fi sálálé síwájú àwọn bàbá tiwọn. Ṣùgbọ́n ẹ̀yin, tẹ bá dárúkọ àwọn bàbá tiyín báyìí, ẹ lẹ́ni ẹ̀kọ́, ẹ lẹ́ni ìdọ̀tí, ẹ lẹ́ni ègbé. Kò sí orúkọ tẹ́ ẹ̀ kí ń pa àwọn bàbá yín. And these are your own existence. Without them, you are nothing. This ancestor created all your culture. Fìlà tí brọ́dà mi ìdé ń sìn, Ibrahim Chatta, aṣọ òkè, Ọbàtálá ló invent ẹ̀ fún wa. Ìlẹ̀kẹ̀ yẹn tó fi ṣẹ̀ṣọ́ sára, Ọ̀rúnmìlà ló ṣe fún wa. Ẹ máa gbà mí pẹ̀lú àwọn pípé, wọ́n máa tún sọ pé wọ́n tún ti bẹ̀rẹ̀ rádaràda tí wọ́n ṣe ní, wọ́n tún bẹ̀rẹ̀ rádaràda tó ń ṣe lánàá. Wọ́n ní live video block. Bóyá torí sálálé wá sálám tí mo sọ yẹn náà, torí fẹ́ gbé fídíò mi lọ torí ọ̀rọ̀ àwọn Facebook àtàwọn mo ti ṣe Facebook ó ṣe kankan abọ́ṣe ṣiṣẹ́. Bàbá mi, ẹ̀ káàbọ̀ àbí látàárọ̀. So kí là ń gbìyànjú láti sọ ni pé àwa máa máa ṣépè fáwọn bàbá títí wa, àwa máa wá yin bàbá wọn. Báwo láyé tiwa ṣe máa rí? Wọ́n ní ọmọ tó mọ̀ ya rẹ̀ lójú o, ó ṣí ó tọ́ ọmọ náà pa. Ìyá tó jìyà pọ̀ lórí rẹ̀, bàbá tó jìyà pọ̀ lórí rẹ̀, ọmọ torí pé àláròjinlẹ̀ ká wò pé ókè pàtàkì àwọn bàbá wa tiẹ̀ ń tẹ̀lúdó, báwo náà ṣe survive nínú igbó yìí? Wọ́n ń ṣe Muslim gbà yẹn o, wọ́n ń ṣe Christian. How did they survive tí wọ́n ń gbé nínú igbó, nínú ẹ̀lùjù, tí wọ́n á kọ́lé kókó gẹ́gẹ́ báwọn babaláwo ṣe sọ fún wa, tó yẹ pé ibẹ̀ náà wà, tó á wà nínú abà títí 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 tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọ́lé alámọ̀, tí wọ́n dẹ̀ ń bímọ, tí wọ́n ń ṣe títí títí tí wọ́n build civilization, wọ́n dá ipò ọba sílẹ̀, wọ́n create ipò jagunjagun, wọ́n bẹ̀rẹ̀, wọ́n create different department. Ìwà rẹ̀fà abẹ́rò pọ́jọ́ kan ni. Ṣé ẹ rò pé ọjọ́ kan ni Èṣù fi invent àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi? Ṣé ẹ rò pé ọjọ́ kan ni ọ̀sán yìí fi invent gbogbo? Ẹ mọ̀ pé báwọn ìbọn fẹ́ invent oògùn sìn, ṣé ẹ mọ̀ pé ó ń take years? Ṣé ẹ rò pé one day, 2 days ní ọ̀sán yìí fi invent gbogbo àwọn oògùn wọ̀nyẹn tó ṣe fún wa? Abẹ́rò pé ọjọ́ kan yẹn ni òrìṣà ńlá fi invent aṣọ?
Ṣe rò pọ́jọ́ kan ni? Ẹ mọ̀ káwọn náà ní time títí wọn. Àwọn náà wọ́n tiẹ̀ tún sọ, tẹ́ bá tọ́ bá kífá fún yín báyìí, ẹ gbọ́ pé Ọ̀rúnmìlà bá ń fly. Ọ̀rúnmìlà ní nǹkan tó máa ń wọ̀ tó máa fi ń fò. Àwọn ọ̀rúnmọlẹ̀ wọ́n máa, tẹ́ bá dẹ̀ lọ wo ancient astronaut nínú archaeology evidence, ẹ rí pé wọ́n ní àwọn ancient people, àwọn first people, wọ́n ní nǹkan kan máa ń wọ̀ tó máa fi ń fò. Ibẹ̀ nìkan làwọn, ibẹ̀ ni wọ́n ti fi kíní yẹn náà fi develop plane lé ní aeroplane. Ancient kíní yẹn, òun náà fi develop aero bàálù tó ń fò lé nìyí. Gbogbo wá di ìtàn tí ó wá jọ wá lójú lé nìsan láwọn òyìnbó ń lọ sí space. Ìtàn yẹn náà làwọn Ọ̀rúnmìlà sọ sílẹ̀. Language tó fi sọ ni òye wa. Wọ́n lè sọ pé wọ́n lọ sọ́run keje, wọ́n lọ sílé olókun, wọ́n lọ sísàlẹ̀ omi. Ẹ̀rí táwọn òyìnbó máa lọ sísàlẹ̀ omi sì tán máa ṣe fídíò. Gbogbo history yẹn náà, òun náà làwọn náà kó jọ nísìnyí tá a máa sọ pé so nígbà yẹn náà, àwọn náà ní technology flying mat yẹ ẹ ṣe. Àwọn náà ní technology tó máa fi cover ojú. Mo fẹ́ gbé fídíò mi lẹ bá mi máa show love and like ẹjọ́. Àwọn náà ní ẹjọ́ bá mi show love and like. Àwọn náà ní nǹkan tó fi ń bojú ńgbà yẹn tó bá ń wọnú omi. Wọ́n ní gbogbo technology yẹn ni wọ́n ti ní. Technology yẹn, òun gbogbo ancient technology yẹn, òun ló bí modern technology. And this modern technology come from West Africa. West African slave, òun ló build 95% technology tá à ń lò ń sìn. But tá a mọ̀ escalator, ẹ lọ kà èèyàn, àwọn ọmọ African descendant slave ni. Torí pé téèyàn bá ti lẹ́rú, ó máa ṣẹrú ẹ̀ lórúkọ ẹ̀. Gbogbo àwọn bàbá wa ńgbà tó ń kó wọn dóko ẹrú, wọ́n sọ wọ́n ní George, Clay, Clark, gbogbo kìíní yẹn. So ìgbà tó ń invent, wọ́n á ní Clark ló invent. Ṣe wọn pé tẹ bá ní ẹrú, tí ẹrú mi bá ń ṣe nǹkan sìn, èmi ni mo ṣe. Ẹrú ìyànná, èmi mo ṣe, ìbẹ́rú ni, ẹrú ló invent ẹ̀. Àwọn tó kó wọn lẹ́rú wá bẹ̀rẹ̀ sí ń kọ́ ẹ̀kọ́ ládọ̀ wọn. Tẹ́rú bá invent, olówó ẹrú á ní wá kọ́ mi ní nǹkan tó ṣe yìí. Olówó ẹrú bẹ̀rẹ̀ sí ní grow nínú knowledge yẹn. Top light ni, water system ni, tá a fi ń yàgbẹ́, tá a fi ń flush ni, fridge ni, gbogbo ẹ̀ pátápátá, microphone, piano, setting drum tá à ń lù ní church, àwọn ẹrú ló ṣe gbogbo ẹ̀. Àwọn ẹrú ló ṣe gbogbo ẹ̀. Ẹrú West Africa. Àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi, káàbọ̀. Àwọn ẹrú West African slave, West African descendant slave, àwọn ló ṣe gbogbo nǹkan, everything, títí kan plane, títí kan aeroplane, títí kan black Africans ló invent plane, ṣùgbọ́n wọ́n yí sóyìnbó, bò wọ́n ti padà gbé information yẹn jáde. African slave náà ló ṣe plane, òun ló ṣe aeroplane. African slave, train tí wọ́n kọ́kọ́ ṣe, car tí wọ́n kọ́kọ́ ṣe tí wọ́n fi ẹṣin wà, àwọn slave ló ṣe. Àwọn slave ló bring technology generation yìí, torí àwọn slave, àwọn tóyìnbó kọ́kọ́ rà lẹ́rú tó kọ́kọ́ kó lọ lọ́dọ̀ wa ni àwọn tó wà crafty, àwọn tó wà crafty tó jẹ́ pé alágbẹ̀dẹ ni wọ́n, àwọn náà kọ́kọ́ kó lọ, àti àwọn ọmọ ọba. Ṣé wọn pé láyé àtijọ́, àwọn ọmọ ọba, àwọn ọmọ ilé ọba máa ń kọ́ iṣẹ́ alágbẹ̀dẹ, is a must. Wọ́n gbọ́dọ̀ mọṣẹ́ alágbẹ̀dẹ, wọ́n gbọ́dọ̀ lè ṣèbọn, wọ́n gbọ́dọ̀ ṣe wọn pé ilé ọba máa ń jagun. So gbogbo ọmọ ilé ọba, àwọn ọmọ ọkùnrin ilé ọba, gbogbo wọn ló máa ń ja ogun. They are trained warriors. Tẹ́ bá lọ ka history wa, ẹ rí pé Ọ̀rànmíyàn jagunjagun ni, jagunjagun ni Odùduwà, jagunjagun. So gbogbo àwọn prince, àwọn ọba, kì í ṣe àwọn ọba wa ń sìn tó yẹ pé Jesus is Alpha, Alpha and Omega, so I praise him for his Alpha, Alpha and Omega. Like him I want to be, to be forever. Ìyẹn làwọn ọba wa ń sìn, but àwọn ọba àtijọ́, they are warriors. Warriors ni wọ́n. Gbogbo ọmọ ilé ọba ló ń jẹ ẹ̀kọ́. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé ní Europe lé ní gbogbo royal family náà máa ń train, gbogbo wọn náà máa ń train ni o. That's why á difficult, àfọlọ́run nìkan ló lè dethrone àwọn royal family, torí ológun ni wọ́n. Bẹ́ẹ̀ náà ni titi wa, wọ́n wá, àwọn ló wá change structure titi wa, àwọn ló change structure titi wa. Gbogbo ọmọ ilé ọba ló ń jagun, wọ́n á dẹ̀ gbọ́dọ̀ mọ iṣẹ́ alágbẹ̀dẹ.
Torí àwọn alágbẹ̀dẹ ló máa ń rọ ìbọn láyé àtijọ́. Ìbáà jẹ́ ṣakabùlà, it's my pride pé baba ńlá mi ṣèbọn. Ìgbà táwọn baba ńlá mi ti ṣèbọn, ìyè òyìnbó ò tí ì níbọn. Àwọn rọ idà, àwọn nǹkan ogun. So gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe láyé àtijọ́ yẹn. So ìgbà tí àwọn òyìnbó tán kọ́kọ́ wá, àwọn tó crafty yẹn, àwọn náà kọ́kọ́ kó lọ. Àwọn tó crafty, àwọn ni set tán kọ́kọ́ kó lọ. Àwọn tó crafty, tó wọ́n sọ pé witchcraft lè ní a máa ń bú witchcraft. Ẹni tó lè ṣe nǹkan náà pè ní witchcraft, ẹni tó ní knowledge, tó lè invent. Fóònù tí mo ń lò yìí, tí ò bá sí witchcraft, power of witchcraft ni mo fi ń ṣe ṣóò tẹ́ fi ń wò mí báyìí. Nǹkan tó ń pè ní witchcraft nìyẹn. So àwọn òyìnbó kan fẹnu bà gbogbo kinní yẹn jẹ́ ni, but lọ́dọ̀ wọn lé ní, torí barbarians làwọn tó wá colonize. Ṣe àwọn kí tẹ́ bá fẹ́ colonize èèyàn, ẹ̀ kọ́kọ́ bà nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ jẹ́. Àtúrè wòrè fún bàbá mi. Ẹ̀ bà nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ jẹ́. Ẹ fẹ́ gba tọwọ́, ẹ fẹ́ bà tìyàn ní jẹ́ nìyà. Ẹ máa bà tọwọ́ ẹ̀, ẹ máa bà tọwọ́ ẹ̀ jẹ́ down. That was what they did for us. Àwọn lóhùn mi ò mẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ wọ́n tó ṣà ń gbé fídíò mi lọ. Ẹ bà nǹkan tẹ́nìyẹn gbé dání, ẹ kọ́kọ́ bà á jẹ́ kẹ́ tó lè. So that's why wọ́n ṣe bà àwọn nǹkan tá jẹ́. So ìgbà tán kó àwọn bàbá yẹn lọ sóko ẹrú yẹn, ṣe mọ̀ pé nǹkan tó wà lórí wọn ń gbà yẹn, òun ló wà lórí wọn. Tẹ bá wo ọ̀rọ̀ tí ìyàwó President Lula tó sọ nígbà tí ọkọ ẹ̀ fi jẹ president, tó fi sọ pé òrìṣà pay me, pé òun dúpẹ́ pé òrìṣà gbé òun, wípé inú òrìṣà náà bí òun sí, pé bàbá ńlá òun, bàbá bàbá bàbá, ó sọ bàbá òun tó di olórìṣà. Ó wá sọ wípé nínú story tuntun yẹn pé àwọn bàbá wa, ó ní the Yorùbá people, ó ní wọ́n kó wọn wá bí ẹrú sí Brazil ní 1926 ni wọ́n dé. 1920 yíyà yìí ló pé 500 years táwọn Brazil wá kó wa lẹ́rú, àwọn Portugal. Ṣé àwọn pété bá àwọn òyìnbó Portuguese, báwọn òyìnbó America tó yẹ pé majority wọ́n ṣe jẹ́ British, Irish, majority òyìnbó Portuguese, they are òyìnbó Brazil, Portuguese ni wọ́n, torí àwọn Portuguese, àwọn ló gba Brazil, àwọn Spanish, àwọn ló gba Cuba. So wípé ìgbà táwọn bàbá wa dé, àwọn bàbá wa wọn ò ní knowledge kankan ju Ifá àti òrìṣà tó wà lórí wọn. So àwọn bàbá wa wá fi òrìṣà yẹn, ìgbà tí àwọn Aboriginal people, ṣe wọn pé tẹ bá kẹ́rú, ẹrú tó lẹ́rú ló lẹ́rù, Ifá àwọn orí wọn ló wà, kò ṣàkọsílẹ̀. Gbogbo ohun Ifẹ̀, ògèdè àyájọ́ wọn tí wọ́n ń pè, ohun wọn ló wà. Ẹ rí pé nǹkan táwọn British ṣe fún wa kò ṣẹlẹ̀ ní Brazil. Àwọn bàbá wa tó ń kó lẹ́rú méjọ, àwọn sì lè retain orúkọ wọn. Ẹ rí pé wọ́n sì ń jẹ́ orúkọ wa lénìí. Òun làwọn British ṣe padà wá ṣe wá lọ́ṣẹ́. Àwọn padà wá ṣe wá lọ́ṣẹ́ nítorí ìròyìn tí wọ́n gbọ́ nípa àwọn bàbá wa, òun náà ṣe padà wá ṣe wá lọ́ṣẹ́. Ẹ rí pé second slavery tó ń ṣe, ṣe wọ́n pé Amẹ́ríkà náà kó wọn lọ, wọ́n dẹ̀ change orúkọ gbogbo wọn, wọn ò jẹ́ kán jórúkọ ìbílẹ̀ mọ́. Tẹ bá lọ ka story Ọba Adéfúnmi, nǹkan tí wọ́n fojú ẹ̀ rí, Ọba Adéfúnmi tó dá Ọ̀yọ́ tún jí sílẹ̀. Tẹ bá mọ nígbà tó ń ṣe òrìṣà, he was arrested several times. Tẹ bá mọ nǹkan tó fojú ẹ̀ rí, tó dẹ̀ wá jẹ́ pé lè ní Ọ̀yọ́ tún jí, òrìṣà nìkan náà ń ṣe ń bẹ̀ o. Kò sí ojoojúmọ́ dẹ̀ náà ń bọ̀ òrìṣà ń bẹ̀, everyday náà ń ṣe òrìṣà ń bẹ̀. Wọn kì í ṣe, kò sí àyè fún ẹ̀sìn mi. Ó dàbí Jewish community tó jẹ́ pé tẹ bá wà ní Jewish community, only Judaism. Ní Ọ̀yọ́ tún jí, tẹ bá lọ bẹ̀, kìkì ìṣẹ̀ṣe ni, nothing, nothing, ìṣẹ̀ṣe nìkan kan nìkan náà ń ṣe ń bẹ̀. Kìíní yìí slow ń fà, ìṣẹ̀ṣe nìkan náà ń ṣe ń bẹ̀. So tó fi padà wá ṣe wá lọ́ṣẹ́, craftiness àwọn bàbá wa yẹn, ṣé mo kó àwọn alágbẹ̀dẹ wọ́n á ti máa ṣe. Àwọn bàbá wa yẹn ló wá kó àwọn òyìnbó bọ́n ṣe ń ṣèbọn, torí àwọn tí ń ṣe ìbọn káwọn tó kúrò. Àwọn technology tí wọ́n àwọn bàbá wa padà kọ́ wọn ló wá padà tà fún wa. Technology táwọn bàbá wa kọ́ wọn, òun làwọn wá improve lé lórí.
Nígbà tó ń dé, wọ́n wá delete knowledge yẹn kúrò lọ́dọ̀ wa. Wọ́n mọ̀ pé táwa náà bá ṣe ń ṣe, competition á pọ̀. Òun làwọn òyìnbó ṣe jọ wá lójúlé nìyí. Technology tí àwọn bàbá wa tí wọ́n gbà lọ́wọ́ wa, tí wọ́n gbà, òun náà padà wá kọ́ wa. Mo sì tẹ́ máa ń sọ pé òyìnbó ló invent, òyìnbó kọ́ ló invent ẹ o. Àwọn bàbá yín ló invent ẹ o. Àwọn bàbá ńlá yín ló invent ẹ o. Àwọn òyìnbó, tent náà ń gbé o nígbà táwọn bàbá yín wá. Ẹ lọ ka story o. Ìgbà Queen Victoria ní 18th century, tẹ́ bá lọ Lewisham, ẹ lọ wo civilization Britain ni wọ́n tó ń kọ́lé pákó. Tent náà ń gbé tẹ́lẹ̀. Tent ni wọ́n ń gbé. Àwa la fún wọn ní technology kan máa fi pákó kọ́lé. Bọ̀lé ní ààbò àròkọ àwọn ló wá kọ́ wa. Àwọn bàbá wa tó ń kó kúrò nílé yẹn, tí wọ́n brilliant burúkú burúkú yẹn, àwọn ni wọ́n bẹ̀rẹ̀ gbogbo kinní yẹn. So second kinní tán padà wá ṣe fáwa ni pé wọ́n láti wá ṣe àwa lọ́ṣẹ́ tó àwa tó wà nílé, wọ́n láti wá kọ́ǹkà wa mọ́lé pé wọ́n láti delete gbogbo kinní yẹn kúrò lọ́pọlọ wa. Òun ló fà á lẹ́ni tí a fi lè ṣe bí àwọn bàbá wa yẹn mọ́. Òun ló fà á tá a fi lè ṣe bí àwọn bàbá wa yẹn mọ́. Mo kàn fẹ́ fi nǹkan kan hàn yín ni o. Mo ti show ẹ̀ ní last show mi o. Mo dẹ̀ máa padà tó show ẹ̀ several times, kẹ́ ẹ wò ó pé àwọn ancestor yín tẹ ní ó kú lórí nígbà táwọn Portuguese, torí modern day Christianity, àwọn Portuguese, àwọn ló kọ Bible tẹ́ ń lò lénìí. Àwọn náà ní Jesuit, Portuguese àti Spanish, àwọn ló kọ Christian doctrine. Àwọn gbogbo artifact tí Michelangelo ṣe ní 1492, àwọn ló ṣe gbogbo ẹ̀. Gbogbo artifact tí Michelangelo ṣe, àwọn ló ṣe gbogbo ẹ̀. So mo fẹ́ fi hàn yín ni o, kẹ́ mọ̀ pé gbàgbá tó àwa tá sọ pé tá bá sign, kò ṣe pé nǹkan tá a rí ni eléyìí. Ò ń sọ̀rọ̀ ìgbàgbọ́, ìgbàgbọ́ òfòwò nìyẹn. Kò ń sọ̀rọ̀ ìgbàgbọ́ ló délẹ̀ yìí. Jẹ́ kí n tiẹ̀ wò níbí iná. Kì í ṣe ọ̀rọ̀ ìgbàgbọ́ leléyìí. Ọ̀rọ̀ we are talking of ọ̀rọ̀ pé wọ́n scam wa lé, ọ̀rọ̀ scam wípé wọ́n scam wa ní eléyìí. Wọ́n scam wa. Mo tún lọ ń kọ scam, ẹ máa gbà mí kẹ̀. Wọ́n scam wa, àwa náà á tún máa scam ara wa. Wọ́n scam wa, káwa náà máa scam ara wa. Okay, ẹ wo, okay, something like this now. Ẹ wo, ṣebí irú artifact tó máa wà tó wà lórí ẹ̀là ọmọ òyìgì sí, ṣèbí òun lẹ máa rí tí pope máa ń dé, àbí ìṣerú fìlà tí pope ń dé lélẹ̀? Bọ̀lẹ́ ní wọ́n máa discourage yín pé ẹ gbọ́dọ̀ mọ̀ nípa tradition yín, so that ẹ ní lè decode ibi tí wọ́n ti, tí àwọn gan ti bring idea yẹn, tí wọ́n ti wá mú idea yẹn padà wá. That's why tí wọ́n ṣe máa delete yín pé kẹ́ lọ wó gbogbo àwọn ère bàbá yín. Kọ́sẹ́ kéde wọ́n ti block program wọ́n, àwọn people yẹn wọ́n ṣà ń gbé show mi lọ. Ah, I will answer your question. I want to show something. I actually share this. Jẹ́ kí n lọ mú fóònù mi kejì yẹn. Ó máa easy fún mi láti ti rí inú fóònù yẹn. Mò ń wá ń bì báyìí, mi ò rí báyìí. Bí mo dẹ̀ ti kọjá ẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú fóònù yẹn. Are you saying stupid man can enslave? Stupid man lè enslave intelligent people. Tí intelligent person bá tó bá gọra ẹ̀, ta ni ò lè enslave èèyàn? Stupid people, they will enslave intelligent people. Ó wà nínú Bible pé àwọn kan wà tán ní agbára, àwọn kan wà tí wọ́n gbọ́n. Ó wà nínú proverb wípé àwọn tó gbọ́n yẹn, they end up taking those strong people as slave.
Is in the book of Ecclesiastes, Oníwàásù, ìwé Oníwàásù ló sọ bẹ́ẹ̀. Ó wà nínú ìwé Oníwàásù, bóyá orí kẹsànán àbí nǹkan kan. Ó wà nínú Bible. Àwọn yẹn o, wọ́n ní agbára gan. Àwọn kan wà tẹ́ pé wọn ò lágbára, ṣùgbọ́n wọ́n gbọ́n. Wọ́n, that is pé wọ́n ní ọgbọ́n, wọ́n ní trick. So àwọn tó ní agbára yẹn, wọ́n padà di ẹrú àwọn tó ní trick, wọ́n padà di ẹrú wọn. They end up becoming their slave. Ó wà ní Bible. So ńgbà tí òyìnbó wá, so I will show this three. Oh my God, yeah, ó ti ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ má bínú pé mo ṣe rí báyìí, ṣe rí mẹ́ta yìí. Nǹkan tó dé tí wọ́n fi máa ń block, kẹ́ ẹ lè mọ̀ pé because tí n bá yọ ẹyọ kan yẹn, á wò yín. Ọ̀dọ̀ wa náà ti gbé eléyìí lọ. Ṣe rí báyìí? Ṣe rí? Wọ́n gbé lọ ní 15th century ìgbà tó òyìnbó wá. Inú research láti get ẹ̀. Ìgbà tèmi gan kọ́kọ́ rí, mo confuse, but mo rò pé mi lè máa bàbá ńlá mi ti ṣe rí báyìí. A enlarge ẹ̀, ẹ̀ rí pé Ṣàngó ni. Òyìnbó sọ pé Jesus transfiguration lélẹ́yìí. Ṣe rí ẹni tó wà níbí báyìí? Ṣe rí tó ń sọ pé the kì í ṣe, wọ́n sọ pé the Black Messiah ni mò ń sọ o. Ṣe rí pé ẹni tó wà níbẹ̀ yẹn, ṣe rí pé ẹni yẹn bí Odùduwà ni, tó gbé ọ̀pá, tó gbé ẹyẹ, tó gbé ìhó dání. Ìgbà tóyìnbó máa padà dé, wọ́n wá sọ̀dọ̀ wa. Nígbà tó máa padà dé, wọ́n gbé Caesar Borgia wá fún wa. Ṣe rí títí wá rèé? Wọ́n gbé Caesar Borgia, wọ́n gbé wá fún wa. Ìgbà tó ń gbé Caesar Borgia wá fún wa, ṣe tiwa lélẹ̀? Ṣe ti rí yàtọ̀ báyìí? Ẹ rí yàtọ̀? Ṣe rí pé the same kinní tó wà lórí títí wa náà, òun náà gbé sórí títí wọn tó padà gbé wá? Àwa ti ní eléyìí nínú history wa, ẹ̀là mímọ́. Ṣe rí báyìí? Òyìnbó padà gbé wá. So ńgbà tó òyìnbó gbé wá, òyìnbó gbé títí wọn wá, òyìnbó wá create Apostolic Creed fún wa. Wọ́n wá create Apostolic Creed fún wa. Ṣe rí títí wa? Ṣe rí? Wọ́n wá create Apostolic Creed fún wa. Apostolic Creed wọ́n wá create fún wa, tá a bá ti kà láti kékeré, a máa gbàgbé pé ẹ̀là exist. A máa ṣe ṣiṣẹ́ bọ́gà. Apostolic Creed tó padà create fún wa ni pé, number one, òyìnbó ò mọ̀ túmọ̀ Olódùmarè, because Olódùmarè ò wá láti inú kò Bible, inú Ifá ni Olódùmarè ti wá. Apostolic Creed tó wá create fún wa ni pé mo gba Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́, ẹlẹ́dàá àwọn ayé. Mo gba Jésù Kristi gbọ́, ọmọ rẹ̀ kan ṣoṣo Olúwa, ẹni tí a fi ẹ̀mí mọ́ lóyún, ẹni tí a bí inú Màríà wúńdíá, ẹni tó jìyà lọ́wọ́ Pọ́ńtíù Pílátù, ẹni tó kú tí a sì sin, ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó gòkè òde ọ̀run, ó wá jókòó lọ́wọ́ lọ́tùn Bàbá Olódùmarè. Nígbà ni yóò ti máa ṣe ìdájọ́ òkú àti àwọn ààyè. Mo gba ẹ̀mí mímọ́ gbọ́, ìjọ Kátólíìkì mímọ́, ìdàpọ̀ àwọn mímọ́, ìdáríjì ẹ̀ṣẹ̀ àti àjíǹde, ìjẹ́ ayé tí ò ní pẹ̀kun láéláé, àmín. Àti kékeré la ti ń kà á. Tá a bá lọ sádùúrà àárọ̀ ní ṣọ́ọ̀ṣì, á kà á. Tó bá lọ sí Anglican school, ó máa kà á ní vọ́rí. Mi mọ̀ bóyá wọ́n ṣe ń kà á ń sìn. Àwa kà á ń gbà táwa kéré. Wọ́n ti program yín. Meanwhile, kí kó tó di pé Christianity dé, Ifá ti sọ̀tàn ẹ̀là nínú Èjì Ogbè: ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀, ọ̀rọ̀rọ̀rọ̀ ọ̀rọ̀ là ń jẹ̀pà, tọ̀tọ̀ là ń jẹ̀ mumu, ohun torítorí ohun torítorí tó dífá bá kí lóde ràn kó lè bá a fọ ohun torí tari tó dẹ adífá fún òyìgí èyí tó ń sunkún aláìlọ́kọ. Ìmí àní òyìgí tó ń sunkún aláìlọ́mọ pé òun kóun má wá sílé ayé. Téèyàn bá dàgbà bí ò lọ́kọ náà, a máa wò pé òun náà ṣàfẹ́ bímọ, pé kóun tẹ̀ ní adé orí àbí nǹkan kan, pé kó tẹ̀ bímọ. So Ifá ti sọ̀tàn yẹn. Ifá dẹ̀ sọ ìtàn náà nínú Èjì Ogbè náà ni pé ìgbà tí Ẹ̀là tó pé ṣọmọ ọdún 12 ni tó sọ pé Ọ̀rúnmìlà gbé Ẹ̀là lọ sí òde ọ̀run. Ìgbà tí Ọ̀rúnmìlà wá ń gbé Ẹ̀là padà bọ̀ nílé ayé, ìtọ́ ní Ẹ̀là lọ padà lọ sọ́dọ̀ Olódùmarè láti lọ gba ẹ̀kọ́. Ó máa ń wà nínú Ifá pé àwọn ọ̀rúnmọlẹ̀ máa ń lọ sọ́dọ̀ ilé Olódùmarè, wọ́n lọ máa ń gba ẹ̀kọ́.
Ọ̀rúnmìlà, ó ní ifá kan tó sọ pé Ọ̀rúnmìlà lọ sílé Olódùmarè fún 40 years. Ìgbà tó máa dé, ọmọ tíyàwó ẹ̀ bí ó ti dàgbà. Ìyẹn ifá yẹn kọ́ wa nípa sùúrù. Ọ̀rúnmìlà lọ sílé Olódùmarè, ó lọ gba ẹ̀kọ́. So ifá máa ń sọ bẹ́ẹ̀ fún wa. So ńgbà tí wọ́n wá gbé Ẹ̀là lọ sílé Olódùmarè tó lọ gba ẹ̀kọ́, tí Ẹ̀là wá ń padà bọ̀ nílé ayé yìí, tó Ẹ̀là ṣètò fẹ́ padà wá, tó padà bà lọ́sọ̀gbà tó wá ń rọ̀ padà, tí Ẹ̀là ń rọ̀ padà, ni wọ́n sọ pé ifá yẹn tó fi máa ń sọ pé Ifá ní adí, Ifá ní adí, tí a Ifá ní tá bá jẹ́ akólú olú mo kí ọ lónìí, Ifá tá bá ní ayé ọ̀sìn mo kí ọ lónìí, Ẹ̀là nìkan ní sọmọ bí Olódùmarè nígbà tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ wá sí kọ̀lé ayé. Ṣe mọ̀ pé ìgbà tó ń padà bọ̀ nìyẹn, wọ́n ní kó rú gúnugún káyé rẹ̀ kó lè gún, wọ́n ní kó rúbọ, kó rú ewé ọ̀sìn kó ba lè dẹni àpèsè, wọ́n ní kó rú ewé ẹ̀là kó ba lè là lóde ìsáláyé, wọ́n ní kó rú ẹran ìyà kí gbogbo kó lè máa yà fún àwọn bàbá wa. Ifá ti sọ eléyìí, wọ́n sọ pé kò ń ṣe pé bóyá Olódùmarè bá Òyìgí sùn o. Ìdí tó ṣe máa ń pe Ẹ̀là ní ọmọ Olódùmarè ni pé torí pé Ẹ̀là ò ní physical bàbá, kò ní bàbá. So wọ́n á sọ pé Ẹ̀là ọmọ Òyìgí, Ẹ̀là ọmọ Olódùmarè. Ẹ̀sìpọ̀ Ifá náà máa sọ pé adífá fún Ìbà tí ń ṣe ọmọ Olódùmarè. Ifá gbọ̀ngbà mi á ní Ìbà àkọ́bí Olódùmarè. So wọ́n Ifá yẹn ti wà. Ṣé mọ̀ pé ìgbà tí wọ́n wá gbé Jésù dé, tí àwa tí wọ́n wá fi Jésù replace Ẹ̀là, ṣé mọ̀ pé wọ́n ti pàtàn wa rẹ́ nìyẹn? Ṣé mọ̀ pé wọ́n ti pàtàn wa rẹ́ nìyẹn? Wọ́n wá fi Caesar Borgia, wọ́n fi replace Ẹ̀là. Wọ́n ti pàtàn wa rẹ́ nìyẹn náà. So Ẹ̀là ò exist mọ́ nínú tradition wa. Wọ́n ti wá sọ pé Jesus the only begotten son. Tẹ́ bá dẹ̀ lọ wò túmọ̀ begotten son ní Greek, begotten son ò túmọ̀ pé ọmọ kan ṣoṣo o. Nǹkan tí Bishop Ajayi Crowther translate kò túmọ̀ pé ọmọ kan ṣoṣo. No, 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 no. It just mean a legitimate son. Legitimate son ìtumọ̀ begotten son. Begotten means a legitimate son ìtumọ̀ begotten. Ṣé legitimate son ṣó túmọ̀ sọmọ kan ṣoṣo? That is the proper English word for legit. Ẹ jọ̀ọ́, ta ló lè bá mi sọ túmọ̀ legitimate ní èdè wa? Ta ló lè bá mi sọ ìtumọ̀ legitimate? Ta lẹni tó lè bá mi tú ìtumọ̀ legitimate? Begotten son does not mean ọmọ kan ṣoṣo. It only mean a legitimate child. Òyìnbó ló máa sọ pé there is a legitimate child, there is illegitimate child. Òyìnbó gbà pé there is a legitimate child, there is illegitimate child. So begotten son just mean a legitimate child. Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ legitimate? Ẹni tó bá gbóyìnbó, ọmọ ọkọ àbí? Ẹ̀hẹ́n, báwo ni Olódùmarè ṣe máa so kí là ń tà láti sọ ni pé so wọ́n wá túmọ̀ ẹ̀ pé ọmọ rẹ̀ bí kíkan ṣoṣo Olúwa. Ṣe ti rí pé Apostolic Creed gan tí Bishop Ajayi Crowther tó túmọ̀ fún wa gan, ṣe mọ̀ pé ọmọ ọkọ, ẹ̀hẹ́n, ògidì ọmọ ẹ̀ ṣe rí pé nǹkan tí ṣe rí pé nǹkan tí Bishop Ajayi Crowther tó tú bẹ́ẹ̀ yẹn, ó yàtọ̀ sí ọmọ kan ṣoṣo. Ṣe rí pé túmọ̀ tí Bishop Ajayi Crowther tó tú bẹ́ẹ̀ yẹn, ṣe rí pé ó yàtọ̀ sí ọmọ kan ṣoṣo? That's why tó yẹ pé a ní láti lọ seek for knowledge. We need to seek for knowledge. A ní láti lọ seek for knowledge, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n tú séde wá ń gbà yẹn, bàbá tú pẹ̀lú idea tó ní ni, but ẹ bá lọ wo, àwọn òyìnbó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ correction. So begotten son does not mean only one child, only just mean a legitimate child. Legitimate ni the right English, because begotten ò kì í ṣèdè òyìnbó, is a Greek word. It's a word that has Greek origin. Èdè Greek ni, kì í ṣe English. The meaning of begotten in Greek, in English means legitimate, a legitimate child. Òyìnbó ló ní legitimate child, legitimate child. Ṣe ti rí bẹ́ẹ̀ yẹn? So kí ni mo ń try láti sọ ni pé bọ̀lé ní ẹ mọ̀ pé mo ti sọ túmọ̀ Christ fún yín lẹ́ẹ̀kan.
Ẹ ti rí i pé ìtàn tó ṣẹlẹ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tóyìnbó sọ, àwọn kinní yìí, wọ́n padà lọ ní wọ́n wá lọ ṣe homework wọn. Ṣe àwọn kéwà tán ti wá ní 15th century, tán ti rí civilization yín, àwọn set of people míì ló wá padà lọ ṣe homework wọn, tán wá mú wa lénìí, tán wá ṣe programming fún wa. And because of that programming, òun ni láti lè sọ, láti lè bà èṣù àti àwọn ancestors wa jẹ́. So, and the purpose of that is to disconnect us from our root. Kò jù bẹ́ẹ̀ lọ. Because ẹ bá ti wà disconnected, things will not go well. Bí ọ̀pọ̀lọpọ̀ Ifá ṣe sọ fún wa pé adífá fún wa ní ìṣẹ̀ṣe àgéré, ìkan máa fi parí program nìyẹn, níbi tí wọ́n ti ń sin bàbá kékeré. Wọ́n yin àwọn bàbá kékeré, wọ́n láwọn ò gbọ́ ti bàbá láéláé mọ́. Ayé wọn wá dojúrú. So àwọn ará ìṣẹ̀ṣe àgéré, gbogbo nǹkan ń lọ fún wọn, gbogbo nǹkan ti dá fún wọn. Èmi ní orúkọ, mo ní àgéré ní ara àwọn baba ńlá mi o. Mo ní àgéré lórí kì ọ àgéré bàbá, mo ní bàbá ńlá tó ń jẹ́ àgéré anyway, but mi rò pé àgéré tèmi yẹn náà ń sọ. Ṣe mọ̀ pé orúkọ so oníṣẹ̀ṣe àgéré, níṣẹ̀ṣe àgéré, àwọn oníṣẹ̀ṣe àgéré, wọ́n ní ara ti tù wọ́n gbẹ̀dẹ̀ nígbà náà, gbogbo nǹkan ń lọ. Tẹ bá study Ifá, lẹ máa mọ̀ káwọn bàbá yín ti ní àwọn civilizations tó parẹ́, civilization tó parẹ́, civilization tó parẹ́. Ara ti tu àwọn ará ìṣẹ̀ṣe àgéré gbẹ̀dẹ̀ bíi kókò ló rẹrun gbẹ̀dẹ̀ ní kókò, àbí báwọn ló ṣe máa ń sọ gbẹ̀dẹ̀ kókò. Wọ́n wá láwọn ò gbọ́ ti bàbá wọn, láwọn ọmọ egúngún sọ pé egúngún kẹ̀, get lost, àwọn òbí egúngún ṣe mọ́. Àwọn ọmọ Bàtálá ní tó ń àwọn kò sí, àwọn ò fẹ́ gbọ́rọ̀ Bàtálá mọ́. Àwọn ọmọ Ọ̀rúnmìlà láwọn náà ò fẹ́ gbọ́rọ̀ Ọ̀rúnmìlà mọ́. Àwọn ọmọ Ògún ní kóògùn máa ṣe tiẹ̀. Àwọn ọmọ Ṣàngó, bóyá atheist náà dàgbà náà, I don't know. Wọ́n ṣáà ní gbogbo wọn ṣá, wọ́n ní kí gbogbo àwọn baba ńlá wọn kàn dira wọn mú, àwọn fẹ́. So wọ́n ní ìbẹ̀rẹ̀ máa ń dùn, bí Ifá ṣe sọ pé ó ń dùn, ó ń yun, ìbẹ̀rẹ̀ ẹ̀ la ò mọ̀. Adífá fún ọmọ tó fi bàbá tiẹ̀ sílẹ̀ tó ń gbé bàbá ọmọ bàbá oníbàbá ní bàbá. Ó dùn, ó yun, ìgbẹ̀yìn la ò mọ̀. Ìbẹ̀rẹ̀ yẹn á máa kọ́kọ́ dùn, ṣùgbọ́n ìgbẹ̀yìn ló máa ń yó lóko àdá. Ẹ ṣé bàbá mi. Ìgbẹ̀yìn ló máa padà yó lóko àdá. Ó ń dùn, ó ń yun, ìgbẹ̀yìn ẹ̀ ni a kò mọ̀. Adífá fún bàbá tó fi bàbá tiẹ̀ sílẹ̀, ọmọ tó fi bàbá tiẹ̀ sílẹ̀ tó lọ ń pe bàbá oníbàbá ní bàbá. Ó ń dùn, ó yun. That is pé ìgbà tẹ́ bá kọ́ bẹ̀rẹ̀ rebellion yẹn, á máa dùn mọ́ yín, ẹ máa gbogbo nǹkan á máa progress, ṣùgbọ́n tó bá wá yá, ìgbẹ̀yìn yẹn wàhálà wá dé. So bí ìṣẹ̀ṣe àgéré, nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìṣẹ̀ṣe àgéré náà ń sìn ni pé ẹ rí pé tá a bá fẹ́ jù bàbá ẹ̀, ah, Ọlọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá, mo fara mọ́ Ọlọ́run. Tí bá ti kọrin báyìí, mo ti dáràn lọ́wọ́ àwọn Facebook mi, máa gbọ́dọ̀ kọrin mọ́ o. Tí bá ti kọrin báyìí, wọ́n á lórin olórin ni mo kọ. Ọ̀nà iye yìí ẹ̀mí ò, mo fara mọ́ Ọlọ́run Babalọ́lá. Ìyèrè o, omi iye, iye, ìyèrè o, omi iye. Àwa ọmọ Mósè ń bọ̀ aráyé. Àwa ọmọ Mósè ń bọ̀, èrò ọ̀nà. Àwa ọmọ Mósè rè o, ó yá, tẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè, ire owó. Ẹni fẹ́rẹ̀ kó nawọ́ sókè, èrè ọmọ. Thank you, my brother Babatunde Isaac. Èmi fẹ́rẹ̀, mo nawọ́ mi o, ire. Àyìn bàbá kékeré aláàfẹ́ gbọ́rọ̀ àwọn baba láéláé mọ́. Bẹ́ẹ̀ láìsí baba láéláé, kò lè sí baba kékeré. Nǹkan tó ṣẹlẹ̀ sí wọn níṣẹ̀ṣe àgéré nìyẹn. Ayé wọn wá dojúrú, eku ò wá ké bí eku mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọhùn bí ọmọ ènìyàn. Àwọn ọ̀rẹ́ ìṣẹ̀ṣe àgéré, wọ́n gbìyànjú, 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 kò sí rírí tí wọ́n rí pàtó wá padà sídìí Ifá.
Ẹ máa rí wọ́n máa ń kí Ifá yẹn ìrosùn ẹ̀gà pé Olúgbáríjọ àwọn olóde ìgbégbé ló ṣiṣẹ́ fún olóde ìgbégbé, àfọ̀sẹ̀gbáríjọ àwọn ọmọ olóde ẹ̀gà ló ṣiṣẹ́ fún olóde ẹ̀gà, àti ilé àtọ̀nà ló ṣiṣẹ́ fún Ọ̀rúnmìlà. Nígbà táwọn ọmọ ará Èkó pẹ̀lẹ́ tán láwọn ò ní gbọ́ ti Ifá mọ́, tọmọdé tàgbà, ẹ jẹ́ ká gbáríjọ ká sin ẹ̀dú, àfọ̀sẹ̀gbáríjọ nílẹ̀ ẹ̀gà. Kí ló ń ṣẹlẹ̀ ni pé wọ́n kọ wọ́n láwọn ò gbọ́ ti Ifá mọ́ pé kó ṣe Ifá wo bírú nǹkan tí bàbá Peter Fátómilọ́lá ń sọ ń sìn ní o pé kí ló òrìṣà, òrìṣà, kí ló ń jẹ́ òrìṣà, kí ló ń jẹ́ òrìṣà? Because bàbá want to satisfy the public. Ìgbà tí gbogbo ẹ̀ wá dàrú, wọ́n wá dífá. Ifá wá sọ pé àwọn baba láíláí tẹ́ ẹ pè mọ́ ló jẹ́ kí ìyà máa jẹ yín. Àwọn baba kékeré tẹ́ ń pè yín, wọn ò lè ṣe nǹkan kan fún yín. Baba láíláí gan ni kẹ́ ẹ padà lọ bá. Àwọn ló máa padà, àwọn ló lè solve problem yín. Àwọn baba láíláí ló tẹlẹ̀ dó. Baba ṣé Babalọ́lá tẹlẹ̀ dó ni? Wọ́n kàn jẹ́ hero ni, wọ́n kàn jẹ́ ẹni tọ́lọ́run single out ni. Ilẹ̀ ṣé Babalọ́lá tẹlẹ̀ dó, àbí bàbá Mósè Orímọládé tẹlẹ̀ dó, àbí bàbá Ọ̀ṣọ́fà tẹlẹ̀ dó? Alágbára ni wọ́n lóòótọ́. Olódùmarè single wọn out ni. Àwọn kọ́ ló tẹlẹ̀ dó, wọn ò ṣonílẹ̀. Àwọn tó nílẹ̀ ni àwọn tó tẹlẹ̀ dó, tí wọ́n bá ilẹ̀ yẹn mu ilẹ̀, tí wọ́n gbọ́ èdè ilẹ̀ yẹn. Àwọn ló lè solve problem ilẹ̀. Àwọn ará ìṣẹ̀ṣe àgéré ń pe àwọn baba kékeré, bóyá àwọn heroes kékeré tí wọ́n nígbà náà, wọn ò pa àwọn baba láéláé. Ifá wá sọ fún wọn pé kí wọ́n padà lọ máa pe àwọn baba láéláé, pé tí wọ́n bá ti padà sí ń pe baba láéláé, ayé wọn máa gbàtúrà. Wọ́n yan ẹbọ fún wọn, yan ètùtù fún wọn. Bí àwọn ará ìṣẹ̀ṣe àgéré bọ́n ṣe rúbọ nìyẹn, bọ́n ṣe padà lọ sọ́dọ̀ àwọn baba láéláé nìyẹn. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń pe àwọn baba láéláé báyìí, bẹ́ẹ̀ làwọn baba láéláé ń ṣe nǹkan fún wọn, torí pé àwọn baba láéláé náà fẹ́ ṣe nǹkan lóore. Àwọn náà sọ pé wọn ò ní ìdí baba láéláé mọ́. Ẹ rí pé nǹkan tó wá ń ṣẹlẹ̀ sí wa náà nísìnyí, àwọn baba láéláé nísìnyí, tán bá kó ìran wa sílẹ̀, 90% wa ló máa gbé baba láé. Èmi gan wà lára wọn o, mo ṣẹ̀ṣẹ̀ lajú ni o. Mo wà lára àwọn tó ń ṣépè fún baba láéláé o, torí mentality tán fún gbogbo wa nìyẹn o. A fẹ́ gbọ́rọ̀ àwọn baba láéláé sétí, and without baba láéláé kò lè sí baba kékeré. Bọ̀rọ̀ àbọ̀yẹ o. Láìsí baba láéláé, there is nothing like baba kékeré. Baba kékeré is nobody, because baba láéláé, baba láéláé ló pinlẹ̀ baba kékeré. So ó wá dàbí odò tó gbàgbé orísun ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí? Ó máa gbẹ. Ó dàbí ẹ̀ka. Àwọn baba láéláé dàbí gbòǹgbò. Gbòǹgbò ní baba láéláé. Àwọn baba kékeré á máa lọ. Gbòǹgbò ní baba láéláé. Tẹ bá dèdí igi ńsìn, ẹ rí pé gbòǹgbò igi kan á wá gbé ẹ̀ka, àwọn ẹ̀ka yẹn á tún máa bí kan, àwọn ewé kan wọ́n á tún gbọ̀n dànù. Àwọn igi míì, àwọn ẹ̀ka yẹn, gbòǹgbò yẹn á tún fún igi yẹn lágbára, á tún mú oríṣiríṣi ewé míì jáde. Gbòǹgbò yẹn á máa fún igi lágbára, á máa so oríṣiríṣi ẹ̀ka. Àwọn baba láéláé dàbí gbòǹgbò ni, gbòǹgbò ni wọ́n. Òkè ìgbà tẹ́ bá ní kán fa gbòǹgbò yẹn tú, kí ló máa ṣẹlẹ̀ sí gbogbo igi? Gbogbo igi máa kú ni. Nǹkan táwa gan ń ṣe fúnra wa ń sìn nìyẹn. We are sending ourselves to spiritual grave, spiritual anarchy, when you now say your baba láéláé is nobody, just like what Baba Peter Fatomilola just said. Torí pé colonial, baba is following the, ó ń tẹ̀lé òfin colonial. Baba colonial, baba colomenta. Mo sọ̀rọ̀ láti sọ tó wọ́n sọ pé colomenta wípé ọ̀ya wèrè, ẹni tó ní mentality colonial ló ń jẹ́ bẹ́ẹ̀. Baba Fẹlá ló create adage yẹn, ló create slang yẹn. Bàbá wa colomenta. So colomenta òun dẹ̀ colomenta ló máa sọ pé báwo ni ti baba láéláé ṣe jẹ́. Tó bá ní báwo ti baba láéláé ṣe jẹ́ gan, inú Olódùmarè lè dùn sí ẹ. Baba láéláé, àwọn ló tẹlẹ̀ dó, àwọn ló mọ bí story ilẹ̀ yẹn ṣe rí, àwọn ló mọ nǹkan tí wọ́n go through, àwọn ló mọ nǹkan tí wọ́n ṣe kí ilẹ̀ yẹn tó lè jẹ́lẹ̀, káwọn èèyàn tó máa jẹ́. Àwọn káwọn èèyàn kan wà tí ò ní Tó yẹ pé àwọn Fúlàní nínú opportunity ta nílé ni wọn ò ní lọ máa invade ìlú káàkiri kán máa take over. Tó yẹ pé àwọn onírú opportunity táwa ní, nǹkan táwọn bàbá ti wá ṣe fún wa, káwọn rí, tó yẹ pé àwọn ní irú ẹ̀, ṣá máa lọ invade ìlú káàkiri kán máa lọ take over? No. So àwọn baba láíláí yẹn, àwọn ló jẹ́ kí n máa sọ pé mo jẹ́ ọmọ Ifẹ̀ Òòdáyé lẹ́ni. Àwọn ló jẹ́ kí n máa sọ pé ọmọ Ìjẹ̀bú ni mí, ọmọ Ọ̀yọ́ ni mí, ọmọlúàbí ni mí, kíní kan kíní kan. Àwọn baba láíláí yẹn ni, kì í ṣe àwọn baba kékeré táwa yìn sí bàbá Ọ̀ṣọ́fà, Alhaji, bàbá Sheikh Adam, òun náà wà lára àwọn tó máa ń pè, àtàwọn àwọn Muslim kan náà tó máa ń pè. Ìyẹn Sheikh Adam, bàbá Mudiu Morikas, àwọn yẹn lẹ máa pè, àwọn Babalọlá, àwọn Ọlọ́run Adébóyè, àwọn Oyèdépò, àwọn Kúmúyì, àwọn Olúkọ̀yà, àwọn kí lórúkọ àwọn Ọ̀rẹ́kọ̀yà, Babájídé, àwọn yẹn la máa máa pè. Ilẹ̀ yẹn ò dẹ̀ mọ orúkọ wọn because ìgbà tó ń tẹlẹ̀ dó, wọn ò forúkọ wọn sínú covenant ilẹ̀. Àwọn universe ò kì í máa ń dalẹ̀, wọn ń dalẹ̀, universe ò kì í dalẹ̀. Ìdí nìyẹn tó sọ pé tí wọ́n bá gbóúnjẹ lọ fáwọn ajogun, wọ́n á jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Spiritual realm ni, wọn ò ní dalẹ̀ nǹkan tó ń ti jẹ. Wọn ní kú kì í jẹun kó jẹun kó gba ọmọ lọ́wọ́, kó gbẹni lọ́wọ́ ẹni. So ilẹ̀ wa kò mọ Babalọ́lá, kò mọ Mósè Orímọládé, kò mọ Ṣọfà, kò mọ Olúkọ̀yà, kò mọ Oyèdépò, kò mọ Kúmúyì, kò mọ gbogbo àwọn bàbá yẹn tá à ń pè, kò mọ̀ wọ́n. Àwọn tílẹ̀ yẹn mọ̀ tó ní májẹ̀mú pẹ̀lú àwọn lọ̀rúnmìlà, àwọn lògún, àwọn ní Ṣàngó, àwọn ní Ọya, àwọn ni wọ́n jọ ṣèmùlẹ̀ láàrin ara wọn. So àwọn yẹn àdẹ tá a bá wà lórí ilẹ̀ yẹn, tá a bá ti ń tẹbẹnu àtẹ́lù wọn, tá a ń sọ̀rọ̀ òdì sí wọn, ilẹ̀ yẹn ò ní máa gbè wá, ilẹ̀ yẹn á máa ṣe lòdì sí wa. Òun ló fà á tí gbogbo nǹkan fi dàrú fún wa, tó fi jẹ́ pé àrójútu ẹ̀. Ìgbà tá à ń jọba, táwọn alákọ̀wé ò jọba, mo ní kí láǹfààní Western education? Kò nítumọ̀, yàtọ̀ sí pé a lè sòyìnbó, a lè kọ English, kò nítumọ̀. Reason ni pé iṣẹ́ doctor, skill work ni, kò ní kò kí lọ kẹ́ lọ sí school. Ayé àtijọ́ wọn ń lọ kà gbogbo nǹkan tá ló ń kà ní school lè ní engineer, kò sẹ́lẹ̀ wọ́n ń kọ́ ni. Skilled work ni, skilled work, skilled ni gbogbo iṣẹ́ yẹn, yàtọ̀ sí law nìkan ṣoṣo. Gbogbo iṣẹ́ tó kù, skilled work ni now. Ìgbà táwọn tí ò ní Western education jọba, ìlú tùbà ìlú tùṣẹ. Ìgbà tó ń ṣe Christian, tó ń kọ́ àwọn Yorùbá kọ́ bẹ̀rẹ̀ Christian, táwọn pásítọ̀ ò kì í ṣe degree holder, ṣé irú Christianity tó ń ṣe ń sìn náà ṣe? Àwọn àáfàá tẹ́lẹ̀, wọn ò ní degree, ṣé bọ́n ṣe ń ṣe Islam ń sìn náà ṣe ń ṣe? So ẹ rí i pé education ta la kà gan kò sí. Gbogbo education ta kà, wọn ò lè manage Nàìjíríà. Wọn ò lè manage Nàìjíríà. Reason dẹ̀ ni pé ọmọ tó bá sọ lẹ́nu, ó sọ àpò ìyàkọ́. Ẹ̀ ń fi colonial mentality, ẹ̀ fi ń ràn ní ilẹ̀. Ah, bọ̀wọ̀ fún history, àmọ́ oral history wa, àmọ́ anything. Àwọn nǹkan tó yẹ kó guide wa nìyẹn nínú gbogbo nǹkan tá à ń ṣe. Òun ló fà á tí gbogbo nǹkan fi rí bó ṣe rí lénìí. So kí ni mo fẹ́ sọ ni pé bàbá kò ló mental, ó wà lára nǹkan tó ń ṣe bàbá tí bàbá fi bu ẹnu àtẹ́ lu àwọn onílẹ̀. Nǹkan tí bàbá dẹ̀ sọ yẹn, tí a bá jáde ká debunk ẹ̀, ó ní a very negative impact on our being gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ àjíire.
Àwa ò mọ̀ ní pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní church tó máa ń demonize àwọn ancestors, òun ló sún wa sẹ́yìn débi tá a wà léde yìí. Tí ò bá sí kán demonize àwọn ancestors, gbogbo àwọn ancestral shrine wa wọ̀nyẹn, àwọn òkè ọlọ́ta, òkè ìgẹ̀tì, nǹkan táwa ní nílẹ̀ wa, mi rò pé ó tún ní nation tó nírú ẹ̀. Ọ̀pá Ọ̀rànmíyàn yẹn, tó bá jẹ́ pé Israel ló wà, ṣe máa dúró owó tán lọ máa fi wà, àbí tó wáyé pé Mẹ́kà ló wà? Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn historical, nítorí pé wọ́n colonize wa kòló mẹ́ta. Ẹ má bínú, ṣé ìgbà tí a tún wá ń lajú, bàbá tún wá dá wa padà sí kolo number 2 láì mú Colorado, àbí Colorado kan náà ló ń jẹ́? Bàbá wa dá wa padà sí kolomẹ́ta number 2. A ṣe kolomẹ́ta mọ́ o. Ẹ jọ, kí ni opposite kolomẹ́ta? Ẹ jọ, kí ni opposite kòló? Kòlómẹ́ta náà ni MFM, mumu follow mumu. A ṣe mumu follow mumu mọ́. A ṣe mumu follow mumu mọ́. Mumu follow mumu a ṣe mọ́, a ṣe kòló mọ́. Bàbá wa fẹ́ dá wa padà sí kòló wọn tá a ti ń jí. Ẹ mọ̀ pé interview tí bàbá grant yẹn, ó ní very negative impact. So anybody tó bá ń blame wa pé a wá sórí social media torí àwọn kan ti ń sọ pé ilẹ̀ Yorùbá, a ní culture, a ní àṣà, a kì í tẹjú àgbà mọ́lẹ̀. Àgbà tó ń tẹ ojú àwọn bàbá ńlá tiẹ̀ mọ́lẹ̀, ẹ wá ní ká má debunk ẹ̀. Ṣe rí pé mi ò bú bàbá báyìí? Èmi ò bú bàbá. Explanation ni mo wá ṣe. Òun ni mo ṣe tún mú brother wa yìí, ọmọlúwàbí ni, kólódùmarè kó bá dá sí. Gbogbo ìgbà lèmi máa ń ṣèwúre fún, torí pé gbogbo àwọn tí Ọlọ́run bá ti single out báyìí láàrin wa tó ń gbé àṣà ga, ó yẹ kí, tí máa ṣe pé Nàìjíríà ò gbádùn, ó yẹ kí a tọ́jú wọn. Bàbá Ọlọ́fà Iná, wọ́n sọ pé 74, kò tí yẹ kí bàbá Ọlọ́fà Iná kú, because mi rò pé bàbá Ọlọ́fà Iná tún lè ní replacement. Gbogbo wa la mọ̀ pé legend ni bàbá yẹn. Àwọn great talent bẹ́ẹ̀ yẹn, we should pray, ajẹ́ gbogbo ká máa ṣèwúre fún wọn, and gbogbo ọ̀nà tí a bá lè fi support wọn ní ká máa fi support wọn. Torí pé ó ti ń rẹ̀ mí ni mo ṣe mú mi ẹni pé mo ti ń yán, mo máa tó parí show yẹn. We should support them, yes, because àwọn tó bá ti da ẹrí pé òyìnbó, bàbá tó bá jẹ́ òyìnbó ni bàbá Ọlọ́fà Iná, àfi tó bá jẹ́ kú Ọlọ́run ló pa o, wọ́n á du ẹ̀mí ẹ̀ dé last o, wọ́n á du ẹ̀mí ẹ̀. Ṣe rí pé àwọn bàbá wa, wọ́n máa ń pẹ́ láyé gan-an, but at the end of the day, àwọn bàbá wa máa ń pẹ́ láyé. Kí ló ṣẹlẹ̀ sí generation wa? Àwa ń tètè ń lọ. Why? Torí pé a tẹ̀lé ìlànà wọn mọ́ ni. Ọlọ́run ò ṣe wá lẹ́lẹ́mìí kúkúrú o. Táwọn bàbá wa bá lè pẹ́ láyé tí wọn ò fi gìrìn, kò yẹ káwa ọmọ wọn náà, kò yẹ ká máa ṣẹ́kù o. Èpè ni o, ègún ni o, òun ló ń jẹ́ ká máa ṣe. Kò dẹ̀ ń ṣe pé torí pé ègún pé a kẹ̀yìn sáwọn bàbá ńlá wa ló ń fìyà jẹ wá o, torí gbogbo nǹkan tó máa fún wa ní longevity, gbogbo ẹ̀ náà ti ṣe fún wa. Àwa la kẹ̀yìn sí, and that's why we find ourselves here we are today. Àwọn kan lọ́lọ́run máa lò láti bring wa back. So tí bàbá bá fẹ́ set wa back, àwa la máa fúnra wa sọ, àwa la máa reject ẹ̀. So nǹkan tá à ń ṣe nìyẹn. Àwa rude sí bàbá Fátómilọ́lá o, àwa rude sí bàbá o. We are trying to bring ourselves back so that, because now things is changing, nǹkan change, àti ń wake up, and this awakening ó máa gbé wa lọ sí next level. Interview tí bàbá ń grant yẹn, tá a bá debunk ẹ̀, ó máa tún dá wa padà sẹ́yìn ni. Ìdí nìyẹn tá a ṣe jáde, tá a ṣe ṣe program. Kò ṣe pa wá rí bàbá fín, kò ṣe pa wá bú bàbá. So a lè lajú sílẹ̀. Tó bá yẹ pé bá ṣe ń ṣe yìí, Ni àwọn bàbá wa kan ti ṣe some years ago, àní bára wa níbi tá a wà lénìí. Kìkì tourism nìkan ó yẹ kó ṣebí tourism làwọn kinní ẹ̀ fi ń gbéra. So ẹ wá wo àdúrú nǹkan tọ́lọ́run ṣe fún wa lénìí. Kò yẹ képo fall lágbàáyé kí Nàìjíríà, economy Nàìjíríà collapse, torí pé Nàìjíríà rely lórí only petrol. Nǹkan tó kó bá wa débi tá a wà lénìí nìyẹn o. Gbogbo àwọn nǹkan tó kù tọ́lọ́run fún wa, à develop. My show is gone. Show mi ti fẹ́ lọ o, wọ́n tún dá padà ní, so mo máa parí show yìí bẹ́ẹ̀ straight. Kò yẹ kí petrol fall lágbàáyé kí ìyà máa jẹ wá. Petrol drop, ẹ wo petrol drop nsìn, ẹ wo problem ta ni, torí pé bí ẹnìkan la ti ń rówó. Ẹ dẹ̀ wá dúró nǹkan tó Lódùmarè ṣe fún wa tí ìyà ń jẹ wá lénìí. Tó yẹ pé wọn ò brainwash wa, tàbí gbogbo tiwa lárugẹ. Ṣé mo iye táwọn máa pa lórí tourism? Ṣé mo iye billions tí Saudi Arabia make lórí tourism? Ṣé mo billions tí Israel make lórí tourism? Ṣé mo billions tí Europe make lórí tourism? Àwọn ère àwọn bàbá wa tó wà ní British Museum, ṣé máa dúró owó tí British government tó ń rí lórí tourism? Àwọn tó kàn wá ń wo ère lásán, tó wá ń wo ère àwọn bàbá wa, tó ti gbé lọ. Ṣé máa dúró àwọn tó ń, ẹ máa dúró nǹkan tó ń make lórí ẹ̀? So, and this awakening is taking us to a higher ground ní ló ń gbé wa lọ, because àwọn future generation wa, wọn ò ní ní wọn brain wọn ò ní wà controlled. Our next generation, wọn ò ní máa ronú bó ṣe wọn kọ́ bring tán fáwa ni pé ká jí ká máa sọ pé èṣù ò lè kọ́lé tí Jésù kọ́lé àrò èṣù ò lè kọ́. Generation wa tó ń bọ̀ ò ní ro gbogbo yẹn mọ́. Àwọn generation tó bá máa ronú bí àwọn òyìnbó yìí, wọ́n máa ronú bí àwọn ṣe máa promote nǹkan táwọn ní láti fi enhance ilẹ̀ àwọn. Tí àwọn Aráàbò bá gbé tiwọn lárugẹ, ǹjẹ́ a máa lọ sílùú wọn lé ní 5 million, 10 million la fi ń lọ Mẹ́kà báyìí? Ẹ máa dúró owó tí federal government, 7.2 billion náà ní Nàìjíríà ná lórí pilgrimage ní last year. Ẹ wo poverty tó wà Nàìjíríà. Nàìjíríà government, àwọn House of Assembly ló sọ, wọ́n ná 7.2 billion lórí pilgrimage. Èrè àwọn bàbá títí wa tó wà ní Brazil, àwọn Brazilian government, wọ́n generate 80.7 billion ní last year ni wọ́n generate lórí ẹ̀. Àwọn tó wá ń wo ère àwọn bàbá wa, àwa tá wá ní ère, àwa nù poverty. $80.70 billion Nàìjíríà ná, 7 eight point ₦7.2 billion ní Nàìjíríà ná. Àwọn òyìnbó generate eighty point no $88 billion. $88 billion ni wọ́n generate lórí ère festival kíní táwọn bàbá ọdún òrìṣà tó bá yẹn. Wọ́n generate $88 billion. $88 billion òun náà fi ń gbé Brazil. Ní Brazil sìn, èèyàn kan sọ fún mi pé over 500 million èèyàn ní Brazil, gọ́ọ̀mẹ̀ntì ló ń bọ́ wọn, ìjọba ló ń fún wọn nílé, ìjọba ló ń fún wọn lówó, ìjọba ló ń ṣe gbogbo ẹ̀, tó ń tọ́jú ọmọ, free education, everything. Àwa ọmọ ẹlẹ́ran, àwa lálẹ́ràn yẹn o, à ń jẹgun nítorí pé wọ́n brainwash wa. Ṣe rí pé bàbá tún set wa back lẹ́yìn tá a ti lajú? Bàbá ń dá wa padà sẹ́yìn ni. And tá a bá wá dákẹ́, tiwa tiwa náà, bàbá wa dákẹ́. A rude sí bàbá o, a wá ṣe àtúnṣe nǹkan tí bàbá fẹ́, tí bàbá ń bàjẹ́, òun làwa ṣàtúnṣe. Kò mí pé èèyàn dàgbà. Téèyàn bá dàgbà, tí ò bá ṣe dáadáa, àwa ọmọdé à á ṣe dáadáa. Kí ni Ifá sọ? Ifá ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀, àbí? Ifá ò sọ pé àgbà nìkan ló gbọ́n. Ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀. So that is pé the knowledge of the young people too, don't underrate it. Don't underrate the knowledge of the young people, the younger people. No, the elder people as well, they can make mistake. Kó jẹ́ pé the younger people ló máa ṣe correction. That is what we are doing. We are not rude to Baba. We are not coming online to insult Baba. No, but we are trying to Make correction and let it be how it's supposed to be, kí next generation wa, káwa náà lè change ayé yìí. Tó yẹ pé láyé àwọn bàbá tiwa tí wọ́n ṣe gbogbo nǹkan ní ìgbà yẹn tójú dúdú, wọ́n ṣèbọn, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣàtùpà, àtùpà olójú 16, wọ́n ṣáà ń tàn tó bá ń ṣọdún Òṣogbo. Òyìnbó kọ́ ló ṣe é náà, àbó òyìnbó ló ṣàtùpà olójú 16? Gbogbo ẹ̀ ni wọ́n ṣe láyé ìgbà tiwọn. Àwa ń sìn, kò sí nǹkan ẹyọ kan tá a invent nǹkan, a ṣe nǹkan kan kún nǹkan tí wọ́n ń ṣe. Àwọn tó tún wá ní knowledge invention, tí Ọlọ́run fún ní ọpọlọ invention, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò jẹ́ kán lè ṣe. Gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà kò jẹ́ kán ṣe. Àwọn tó ní knowledge invention, gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ò fún wọn láyè àti ṣe. Ara àwọn nǹkan tó sún wa sí nǹkan tá a wà lénìí nìyẹn. Ìlú tó bá yẹ pé consumer nìkan ni wọ́n, tí wọn ò produce, tó bá yá wọn máa collapse. Epo nìkan la gbójúlé. Ọlọ́run dẹ̀ fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan jíǹkí wa, agbójú kúrò ń bẹ̀. Mo ṣe sọ pé tourism wa nìkan gan gbé wa. Èrè Ògún Lákàáyé Ọ̀ṣìnmọ̀lẹ̀ tí wọ́n gbé, torí mo follow ẹ̀ ń gbà yẹn, wọ́n bid fún last bidding kó tó di pé èrè yẹn kúrò market ní $1 million, nígbà tí wọ́n assess nǹkan táwọn bàbá wa fi ṣe. Èrè Ògún Lákàáyé Ọ̀ṣìnmọ̀lẹ̀ tí wọ́n gbé, $1 million òun náà fi gbé sí sórí kinní gbà yẹn. $1 million, $1 million yẹn, àti Yorùbá Nàìjíríà àti Benin Republic, tó bá pín 10 million fún wa, á ṣẹ́kù. Ṣé kò ní ṣẹ́kù? Ṣé kò ní ṣẹ́kù? Gbogbo ọmọ Yorùbá Nàìjíríà àti Benin Republic kàn pín 10 10 million naira fún wa, kàn change $1 million sí náírà, kàn wá pín 10 10 million fún kọ̀ọ̀kan nínú wa, ó máa ṣẹ́kù. Ère táwọn bàbá wa ṣe, bọ́n ṣe wó ẹ̀, painting Jésù tó kọ́kọ́ ṣe, ọmọọba Saudi rà ní 400 million dollar. Kò wé tó nǹkan tó ère Ògún, because wọ́n wé brass, copper, gold tó ń fi ṣeré yẹn. Wọ́n gbé sí market. Òyìnbó ló rà á o, kì í ṣàwà dúdú o. Àwọn ère bàbá yín ò wúlò, òun lòyìnbó ṣe ń rà á. Mo lọ sílé òyìnbó rí ìgbà yẹn, mi tí ì gbọ́n. Tó bá jẹ́ ìsìn ni màá ya fọ́tò ẹ̀. Mo bá ère Odùduwà ń bẹ̀. Odùduwà àtẹ̀wọ̀nràn eléyìí tó máa ń gbé kinní dání yẹn nílé òyìnbó, ní ibi eré àbẹ̀ yẹn, ibi táwọn òyìnbó olówó ń gbé ni. Àǹtí mi kan lọ wá sí London gbà yẹn, tán dé sọ́dọ̀ òyìnbó yẹn, tán wá ní pé kí n wá bá wọn bẹ̀. Tán ní pé òyìnbó yẹn colleague wọn, bóyá wọ́n bá visit òyìnbó yẹn ni, wọ́n náà ti jọ ṣiṣẹ́ rí. So wọ́n á ní pé kí n wá bá mi wá lọ bá àǹtí mi bẹ̀. Tó bá jẹ́ irú ìsín, màá ya fọ́tò, màá ya fọ́tò àbí kí n ṣe short video, màá wá repost ẹ̀ later, màá fi ṣe record. But gbogbo time yẹn, mo ń wo òyìnbó yẹn gan pé yé, kí ló gbé sílé? Kí ló gbé sílé? Mo sọ fún, mo ní kíní Odùduwà, mo, "This is my forefather kíní." Ó ní yes, ó ní yá. Ó bó ṣe ní yá nìyẹn. Ó ní tòdùduwà, ó ní ti Buddha. Nǹkan méjì tó wà nílé ẹ̀ nìyẹn. Buddha nínú kíní, kí náà máa ń pè yẹn? Ẹ jọ, kí náà máa ń pè kíní tó máa ń bọ sílé yẹn? Torí gbogbo ẹ̀ ti sá lọ lórí mi báyìí. Ṣé shelf ni tó máa wà nílé yẹn? Apá kan bíi Odùduwà, apá kejì Buddha. Ó wá to ìwé sáàrin ẹ̀, ó to electronics, ó to gbogbo ẹ̀ síbẹ̀. Odùduwà ni. Odùduwà, Odùduwà tó gbé iyẹ̀ dání, that statue Odùduwà yẹn, òun ló wà nílé òyìnbó yẹn, òun ló wà nílé ẹ̀. Ṣùgbọ́n kò jọ èmi tí mo jẹ́ ọmọ Odùduwà, kò jọ mí lójú, kò jọ mí lójú. Statue Odùduwà yẹn, Ọlọ́run ló mọ oye tí òyìnbó yẹn máa fi rà á. Ńgbà tán bá lè ta ère Ògún, Ògún Lákàáyé, tí wọ́n wé nǹkan tán fi ṣe, brass, copper, gold, gbogbo ẹ̀, tí wọ́n gbé sí ọjà ní $1 million last year, last year, òun wọ́n gbé kúrò market, wọ́n tà, wọ́n tà. Àwọn artifact àwọn bàbá wa yẹn, ìgbà míì wà táwọn òyìnbó tó ń tà náà, wọ́n ń tà. Olówó òyìnbó kan lẹ̀ ló máa rà á. Àwọn inventor, àwọn tá à ń pè ní olówó, tá à ń sọ pé kinní wọ̀nyí, ó lè jẹ́ Zuckerberg, Ó lè jẹ́ kíní, ọmọọba Saudi gan lè rà á, á gbé sí kọ̀rọ̀ ilé ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni àwọn ló ń rà á. Irú ère yẹn 10 ẹ̀ péré, ká wá ṣe ń sìn, ká ní pé wọn ò gba knowledge, ká wá ṣe, kán wá rà á, kó wá jẹ́ $10 billion. Ó ti sú mi o, ó dẹ̀ pé wọn ò fẹ́ kí show mi dúró o. Ẹ jọ, ṣé ìyá máa jẹ wá? Ṣé ìyá máa jẹ wá? Tá a bá ní $10 billion, ṣé ìyá máa jẹ wá? Ìyá ò lè jẹ wá. Ṣe o ṣe rí bọ́n ṣe program wa bẹ́ẹ̀ yẹn? Ìdí nìyẹn tá a ṣe gbọ́dọ̀, tá a ṣe lè lajú sílẹ̀ fún gbogbo program tí bàbá ń ṣe, pé elder ni bàbá, elder ni wọ́n. Ṣùgbọ́n tí elder bá fẹ́ ṣì wá lọ́nà, àá máa pariwo bàbá sá tó lórí social media ni bàbá ti ṣe nǹkan tí bàbá ṣe. So orí social media náà làwa náà wá tó wáyé pé kọ̀rọ̀ ni bàbá ti ṣe ń sìn ẹ̀, àá sọ ń kọ̀rọ̀. But tó wáyé pé orí social media ni bàbá ti ṣe. Somebody want to take my show away. Tí n bá close ẹ̀ báyìí, Facebook máa gbé lọ o.